QH Radio, iléeṣẹ́ rédíò tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀ Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n ètò olóye oní.
Ah! Ah, mo ṣe ha ni.
Kí ni sùnmẹ́?
Ṣé túmọ̀ ha? Ha ni pé tí n bá sọ pé ha, agbára kọ́, agbára káká kọ́ la fi ń sọ̀rọ̀ tiwa.
Ok. Mo bẹ́ pé ẹ fẹ́ kọ òbí ni.
Ah, ẹ̀yin ká pé bí òbí àti sàmì.
Ẹ gbàtẹ́ níyàwó òbí náà fi kọrin.
Ó tún fi àkọrin ọyẹ ẹ̀kọ́ fún wa.
Ẹ, ó ní, Ah, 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 ah.
Ah,
Wà ní ẹni rí nǹkan e tó
fẹ́ kú pẹ̀lú ẹ o, ọwọ́ ẹni tó ti sọnù Àmọ́ ha àtọ̀dọ̀ tèmi ti Pàṣọ ni tí bá sọ pé ha, agbára káká kọ́ la fi ń kọrin tiwa.
kọ́. Bẹ́ẹ̀ ni.
Tó ẹ̀yin ará lé, Olórí àwọn sàbí lẹ́yìn, ẹ̀yin ìsara lé, ará studio lẹ́yìn.
Tó. Bẹ́ẹ̀ bá wà pílẹ̀ orin tó bá ní gbogbo ara alẹ́ ń kọ́.
Ẹ ti Lásìkò tó bá jẹ́ pé òní là ń gbọ́, ará alé làwa náà.
sára alẹ́ báyìí.
Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ará ètò nìyí, ará studio.
Ṣùgbọ́n lásìkò tó bá jẹ́ pé- Ó dáa. Ara ilé akéyí o.
Akí ẹ̀yà ará lé.
Àwa ará ètò.
Mo sì fẹ́ kí ẹja lọ kí matron wa, ẹja lọ kí ìyá ẹgbẹ́ wa. Ẹ rí i pé gbogbo ìgbà la máa ń sọ pé a máa ń dìídì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó fún wa ní matron. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí Lọ́lí Màmá jẹ́ matron wa.
Alhamdulilayi.
Mo sọ fún yín lọ́jọ́ kan pé ọ̀rọ̀ matron àti John 3 verse 16 nínú Bíbélì, mo ní nǹkan kan náà mo máa fi wé.
Ó yẹ ká.
Olúwa, nítorí Olúwa fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó sì fi ọmọ bíbí inú rẹ̀ kan ṣoṣo fún wa, fẹ́nikẹ́ni tó bá gbàgbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyà ẹni pẹ̀kun.
wa. Ṣé ṣé lọ́lọ́ bàbá nìkan lọ́lọ́run wa bí? Ṣé lọ́lọ́ bàbá nìkan lọ́lọ́run wa bí tó jọba bíbí rẹ̀ kan ṣoṣo?
Rárá. Irọ́ tí a gbé ti Báíbù la kà yẹn.
Ẹ̀hẹ́n, ó yẹ wá ká tiwa.
John 3 verse 16 òun la kà yẹn.
Tí QH
Tí QH ni pé Lọ́lí Màmá àwọn ni áńgẹ́lì ti QH radio.
Tí QH Radio ahan.
Ipa tí àwọn nìkan dẹ̀ ń kó single handedly, wọ́n fẹ́ jọmọ́ ti John 3 verse 16 yẹn, torí pé Lọ́lí Màmá ń try fún wa kan.
Bẹ́ẹ̀ni.
Àwọn fans wa yòókù náà, a really dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ̀rí pé mo máa ń sọ kínní kan fún yín, ẹni tó tiẹ̀ dúró tó ń wo ètò wa lásán, tó kàn tiẹ̀ fọwọ́ lẹ́nu tó ń wo program wa, A dúpẹ́ lọ́wọ́ wọn.
A dúpẹ́ lọ́wọ́ wọn.
Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé ẹni tó bá jẹ́, ẹni tó wá jẹ́ pé ó máa dídì fi tiẹ̀ sílẹ̀, àwa tó máa monitor wa, á dẹ̀ máa mójútó wa. Lọ́lí Màmá ń try fún wa.
A dúpẹ́, a dúpẹ́ lọ́wọ́.
Mo dẹ̀ pé gbogbo àwọn aráalé gan máa ń bá wa dúpẹ́ lọ́wọ́ wọn pé ah, ìyá yìí, kápẹ́ mo dé fìlà ni, ó yẹ ó yẹ kí n sí fìlà forí adé ni.
Ẹ kú àdúró tì. Mo ṣí headphone.
Ẹ sí headphone, ẹ jẹ́ mi náà gbé sí ni nígbà tí a wá gbé sí tán tó wá sí padà.
Mo ṣe torí pé mọ́mì mi ni.
Ọ̀yá, ẹ jẹ́ á sí headphone forí adé.
Àṣe báyìí.
Lọ́lí Mama, ní gbogbo ibikíbi tí ẹ bá wà, Olúwa á máa bá wa dúró tì yín.
Bẹ́ẹ̀ni. Wọ́n jókòó lórí chair, wọ́n ń gbọ́ rédíò wa lọ́wọ́.
Wọ́n ń gbọ́ rédíò lọ́wọ́ tó ẹ bá sọ fún wọn pé mo láǹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Alájẹ ni pé à ń dúpẹ́ lọ́wọ́ yín, àwa ń dúpẹ́ lọ́wọ́ yín, àtúwà ń dúpẹ́, àwa ń dúpẹ́ pé òkun lọ́wọ́ yín.
Kẹ́ ẹ láàmọ iye wọn, a sì àmọ́ rírì wọn.
Àmọ́ yín rí yín o, àmọ́ yé yín.
Ẹni mo ní Ọlọ́run á jẹ́ kán pẹ́ fún wa.
Ọlọ́run bá jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa.
Ẹ wá ní gbogbo àwọn nǹkan tí wọ́n ní, Ọlọ́run á tún máa fún wọn sí nílọ́po nílọ́po.
nílọ́po Ìlọ́po gbogbo tẹ́ Ọlọ́run máa bá wa fún yín nílọ́po ìlọ́po.
Á wá fún wọn ní long life and prosperity.
Àwa fún yín ní long life, ẹ̀mí gígùn tí ì ṣe nínú àìsàn, tí ì ṣe nínú ìnira, pẹ̀lú àlàáfíà ara ni.
àti àlàáfíà. Ẹ tó matron wa, A dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣeun. Adúpẹ́, adúpẹ́ pé òkun.
A dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ lọ́wọ́ yín. Mo mọ̀ pé tó a fi máa tó bíi any moment, mo mọ̀ pé Ọlọ́run ó ṣe ìyanu tá a padà wá jẹ́ káwọn èèyàn mọ̀ pé tó ọ̀rọ̀ olórin tí àná la ló kù bí ọjọ́ 2 àbọ̀jọ́ 3. Àná ti kú mbẹ̀.
In fact.
Mo mọ̀ pé lọ́la Ọlọ́run, lọ́la matron wa.
bá Aládé. Bẹ́ẹ̀ ṣe máa ń polówó Taye Currency tó.
Bẹ́ẹ̀ ni.
Ṣe é pé yín like Taye Currency? Paso ni mo like.
Ẹ̀ẹ́, bí Pàṣọ ti wá kọrin fún wa.
Mo wá wo fídíò Taye Currency kan lánàá.
Lóòótọ́.
Alhaji, ká mọ̀ pàrọ̀ tanra wa jẹ. Taye Currency olórin ni. Taye Currency good. Taye Currency fi ẹ ti gbọ́, ó fi ọmọ rẹ̀ honourable, ó fi kọrin.
Àfi àti lọ́ọ̀yà.
Àti lọ́ọ̀yà.
Ṣé ṣé bí tó ti sọ̀rọ̀ tóbìnrin, ọmọ rí obìnrin tó ti ní pé ọmọ obìnrin Canada ló wà.
Kí wá sórí tó kọ yẹn mo fẹ́ sọ. ẹ tó wà ní London Tó wà ní Canada gan.
Pé obìnrin yẹn ló máa ń mójútó òun jù.
Ó máa ń mójútó òun gan ju honourable lọ, pé òun sì ń jà lórí honourable kó tó débẹ̀. Kí wá ṣe ìtàn tó sọ o. Bó ṣe kọrin yẹn bí ẹ pé pátá orin K1 bó ṣe kọ́ yẹn. Wọ́n pé no, olórin ní Currency. Ó wá jẹ́ kí n ní 99.9% lọ sí Currency.
Point one lásán náà lọ́sẹ̀ kù.
Ẹ̀bùn tó wà yẹ kẹ́lómi tó wá nídìí tó mọ̀.
Tó lẹ́ẹ̀kan sí i, a mọ̀ pé ṣé rí Taye Currency, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń retí pé ah, àwọn ò lè wait di ọjọ́ show wa yẹn.
Bẹ́ẹ̀ni. We can't wait ló ń jẹ́ bẹ́ẹ̀, a lè dúró.
A dẹ̀ mọ̀ pé ojú ò ní tiwa.
Tí máa sọ pé a wọ́n máa kọ́njọ yẹn. Wèrè la bí wo wèrè, a máa gbọ́njọ yẹn. Fápá fáwọn tó bá ní ìdí ẹ̀.
Pattern classical tó ń sọ yẹn, a tún gbọ́.
A gbọ́.
Tó akíyẹ gbé wa lẹ́ẹ̀kan sí i.
Akíwọn, akíwọn.
Tó Ọlọ́run ó dọwọ́ ẹ̀ o.
Ó dọwọ́ rẹ̀. Nítorí pé àwa yóò gbójú wa sí orí òkè wọn ni.
Àdéhùn.
Níbo ni ìrànlọ́wọ́ wa yóò ti wá wá? Ìrànlọ́wọ́ wa yóò ti ọ̀dọ̀ Olódùmarè wá.
Ọjọ́ tí ìrànlọ́wọ́ yẹn bá wá dé, tá a wá sọ pé a ti clear àwọn olórin wa o.
ọ̀run ayé. Ẹni pé Aláàjì, tá a bá ti ń ka ọ̀rọ̀ yẹn nínú ìwé Bíbélì.
Ayò.
Torí pé Bíbélì náà ló sọ pé ká béèrè, òun ó sì fi fún wa, ká wá kiri, àwa yóò rí, ká kànkùn, òun ó sì fún wa. Ká wá béèrè pẹ̀lú ìgbàgbọ́. Torí ẹ bá gbójúlé òun Ọlọ́run Olódùmarè, ojú kò ní ìtìjọ́ kan báyìí.
Ó ní ká béèrè pẹ̀lú ìgbàgbọ́.
Ẹ̀rù kì yóò bá àwa ń béèrè pẹ̀lú ìgbàgbọ́.
Pẹ̀lú ìgbàgbọ́.
Ṣẹ́gbọ́n àwọn kan máa ń béèrè lọ́wọ́lọ́wọ́ pé ọ̀dà Ọlọ́run ṣe fún Ìgbàgbọ́ àti ń fi ìgbàgbọ́ béèrè.
Ṣé kí n lò gbàgbọ́ fi béèrè ni? Ọ̀dà, ẹ jẹ́ wá ẹ jẹ́ ẹ jẹ́
Àdá ọ̀tọ̀ Ọlọ́run nítorí pé nígbà tá lọ́nà màmá gan tí Ọlọ́run dá gan, àdá ọ̀tí wọn, àwọn àdá ọ̀tọ̀ Ọlọ́run, àdá ọ̀tọ̀ Ọlọ́run.
ẹ tá a ṣe ni pé ẹ jẹ́ ìfìgbàgbọ́ béèrè pé kóònì tó kọjá lọ́lẹ́ máa mú dá wa lóhùn. Mo fi gbàgbọ́ sọ.
Ìgbàgbọ́ kan ẹ ń lejúmọ́ mi.
Ẹ ṣé yìí lọ́lẹ́ màmá ni?
Èmi lẹ́ ń lejúmọ́.
Ẹ̀yin kọ́ lọ́lẹ́ màmá. Àní mo fi gbàgbọ́ gbé e pé tó ṣé kí n máa sunkún sọ ni nígbà ni mo lè ju ìgbàgbọ́ ni mo fi gbé e lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin lẹ ní pé ìgbàgbọ́ ni ká fi béèrè.
Ibi tọ́lọ́ lọ́wọ́ wa wà.
Ìgbàgbọ́ lẹ ní àfi béèrè. Mọ̀ pé mo ti fi gbàgbọ́ gbé e lẹ́nìí.
Lọ́lẹ́ màmá Lọ́lẹ́ màmá wà á dá wa lóhùn, ẹnì kó tó wà á dá wa lóhùn, kí lọ́lẹ́ màmá tó dá wa lóhùn. Ìyẹn ni pé ìbùkún Ọlọ́run.
Ìyẹn máa Ok, ẹ jẹ́ àfi gbàgbọ́ gbé yẹn náà.
Ìyanu Ọlọ́run.
Bọ̀tẹ́ mọ̀ pé kí ẹni tó kọjá Lọ́lẹ́ màmá ó ṣèyanu fún wa.
Ìyanu ó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á dẹ̀ bá wa yà wọ́n náà lẹ́nu.
Àmì Ọlọ́run.
Ọlọ́run á jẹ́ ká rí lọ́lẹ́ màmá pẹ́ o.
Àmì Ọlọ́run, àrùn ọpẹ́, àrùn ọpẹ́.
Aláì tọkàntọkàn, tẹ̀mítẹ̀mí wa la fi ń dúpẹ́ lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Because ká má parọ́, àwọn tí ó jẹ́ àwọn fans wa gan mọ̀ pé èèyàn kan tó dàbí èèyàn 100 ní lọ́lẹ́ màmá. A dúpẹ́ lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Lẹ́ẹ̀kan sí, akí gbogbo èèyàn ara lè pẹ́ káàbọ̀.
Akíakíá.
À ń lọ sí England láti lọ kí àwọn senior prophetess Mama J.
Ládùúgbò mi.
Gbogbo ẹni bàbá tó dákọ̀ Spain ẹ̀tọ́ ládùúgbò yìí náà, bàbá tó dákọ̀ kìnìkan ẹ̀tọ́ ládùúgbò yìí.
Ibi tí wọ́n ti gbà kọjá, ó ti dàdúgbò mi, Aláàjì.
Ẹ káyà mọ̀wùlẹ̀ dákọ̀ bí tí wọ́n ń gbé.
Ẹ dárúkọ ẹ.
Ká mọ̀ kí àwọn èèyàn.
Ìwúrí ló jẹ́ fún mi pé àmọ́ ti gbà bẹ̀rẹ̀ kọjá.
Ẹ ti gbàgbẹ́ kọjá, ẹ mọ̀wùlẹ̀ dùn, ẹ mọ̀ gbàgbẹ́ kọjá mọ́. Tó a kí senior prophetess Mama J.
Mama J, bẹ́ẹ̀ ni.
Ẹ káàbọ̀ sórí ètò mọ́.
Ẹ káàbọ̀.
Bákan náà la kí ìyáàfin Monique Akínpẹ̀lú.
A kí wọn káàbọ̀.
Yèyé àtún àyè ṣe. Akíyàfi Monique Akínpẹ̀lú kan káàbọ̀ sórí ètò.
A kí wọn
Mr Moses Diwa láti France, ẹ káàbọ̀, àti Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain.
A kí wọn.
Ẹlẹ́gbọ̀n àgbà Mr Ayékòótọ́, àwọn náà ti wọlé sórí ìlà. Akíyín pé ẹ káàbọ̀ sí orí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Alájà ní màṣáhùn, akíyín o pé ẹ káàbọ̀ sí orí ètò fún ti àsìkò yìí.
A kí wọn.
Alájà Daudu àti Alájà Daudu, ìyá àdínní wa, akíyín pé káàbọ̀. Adẹ̀kí Mrs Adébùkọ́lá káàbọ̀ láti Canada. Akí Mr Karim láti Switzerland. Ah, orúkọ yẹn ò fẹ́.
Ó tuntun létí mi, Alhaji.
Ó tuntun. Ó tuntun.
Akin káàbọ̀.
Àbọ̀tá kí kápọ̀tà, ó tuntun létí tèmi náà.
Lóòótọ́ wọ́n lè jẹ́
Silent watcher tẹ́lẹ̀.
Kankan wà wọ́n àbẹ̀wà wò.
Torí pé ní Switzerland yẹn, àwọn tí ó máa ń pè wá láti bẹ̀, àwọn ò tí ì pè wá láti bẹ̀ rí.
Mi ti gbà bẹ́ẹ̀ kọjá rí.
Ẹ tiẹ̀ dá tẹ́ ẹ̀ parọ́.
Alhaji.
Alájà Bùnmi àti ìyá àwọn boys ọ̀nà ti wọlé sórí làbí a ṣe ń wọlé sórí ìyá ní sọ bí jẹ́ ń gbé ẹ mọ́tò ládùúgbò yín náà nìyẹn.
Ẹ jẹ́ mọ́ kí àwọn yẹn lọ. Ní àwọn èèyàn gbọ́ lórí rédíò wa nínú yín dùn pé mi ti ẹ̀ parọ́.
Ẹ torí pé mọ ẹ mọ parọ́, àdúgbò mi ni, àdúgbò mi ni, àdúgbò mi ni, ẹgbẹ́ irọ́ ti pọ̀ jù. Tí irọ́ bá sì ti pọ̀ jù, àní mọ ìta fẹ́ mọ́ mọ́.
Alhaji, ẹ sọ pé ọmọlọ́lé bá máa ń parọ́.
Ah, ìyá lè mọ parọ́ kọ́ mọ́ parọ́.
Àṣọ ìyá ló kọ́ mi nírọ́.
Àmútọ̀run wá ni ẹ̀yin múrọ́ wá látọ̀run, ìyá ọ̀kan yín ni ẹ̀yin mọ̀ ìgbọ́n bí ẹ ti rí, bóyá rọ́ ń bẹ lọ́rùn ni o. Ẹ jẹ́ á lo ìpolówó ṣó wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ èèyàn, ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ polówó ṣó wa tó ń bọ̀ lọ́nà kó tó di pé bóyá máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó rùn ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ní ti abala ti iléeṣẹ́ OEA, ìlera gbogbo èèyàn ó jẹ wọ́n lógún gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ nínú ìpolówó yẹn. Ṣùgbọ́n ẹ ti mọ̀ pé anytime tá a bá ti play ìpolówó wọn, a lè ṣe ká má fún yín ní phone number ẹni tó jẹ́ Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ OEA. Fáfàní ẹ̀yin tẹ́ bá ń sọ pé ẹ fẹ́ nọ́mbà ẹ̀ tó ní iléeṣẹ́, nọ́mbà tẹ́ fi lè bá ẹ̀ tó ní iléeṣẹ́ sọ̀rọ̀ rèé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Ayé gbẹ̀ngbẹ̀ jẹ́ kí akúkú kí àwọn aráalé látàpá ọ̀dọ̀ yín, ẹ jẹ́ kí àwọn aráalé.
A kí gbogbo lé pé a kú ọjọ́ tòní, ọjọ́ ìṣẹ́gun. A kí wa lọ́kùnrin, a kí wa lóbìnrin, àti kí gbogbo olé lẹ́ẹ̀kan. A kó ẹkú wọn jẹ́ pé àtúpadà kí wa náà ni. Akẹ́yìn bàbá wa, kẹ́yìn màmá wa o. A kí wa lórúkọ Ọlọ́run, àwa forúkọ Ọlọ́run kí gbogbo wa, àforúkọ lọ́lí màmá matron wa, fi kí gbogbo alẹ́ kan sí pé ẹ káàbọ̀ wá tó ti dé sórí ètò yín, ètò current affairs. Ilé ilẹ̀ wa ní yálà lẹ́nu iṣẹ́ ni àbí nínú àjò lẹ́ ti ń gbọ́ wa ni.
Àbí gbogbo ibikíbi tó bá ká
afẹ́fẹ́ tó bá ń fẹ́, àkíwá wípé a kú ọjọ́ tòní o. A tún ti dé sórí ètò yìí, ètò current affairs. Bí wọ́n lágbàjú lórúkọ tí mo tún gbé mọ̀ sí ayé bọ̀ bẹ́ẹ̀, káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ayé gbẹ̀ngbẹ̀, ẹ fi sí lọ́wọ́ ẹ̀yìn kí a fi bracket sí. Tó ẹ̀yin èèyàn, bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Èmi náà ti kí n káàbọ̀, ayé gbẹ̀ngbẹ̀ náà ti kí n káàbọ̀. Ṣé wá rí ibi tí a fẹ́ lọ lórí ètò lénìí? A máa ta pépèpé orí ọ̀rọ̀ Wùmí, ìyàwó Mohbad. Ṣe pa ti ṣàdéhùn lánàá pé fún àwọn ọjọ́ díẹ̀, ètò kan ò mọ̀ dálérè ti Mohbad, látàrí pé àwọn èèyàn bẹ̀ wá pé ká jọ lórí social media, ariwo ọ̀rọ̀ yẹn ló tó wà ń bẹ̀.
Wọn bẹ̀ wá nìkan àlàyé, wọn accuse wa. Ẹ jẹ́ ká sọ síta, wọn accuse wa pé àmàdéhùn ṣe nípa sọ pé àní gbẹnu kú lórí ọgbà tó fi gbàjọ.
A sì ti dán lóhùn pé A ti dán lóhùn pé ṣé àwa síbẹ̀ láwa máa gbé ni.
wọn láti gbowó. Bẹ́ẹ̀ ni.
Àti pé bàbá ọmọ ti dọwọ́ rúgbà yẹn, ọwọ́ tí bàbá yẹn tiẹ̀ wá dàrú ló fa tó kálukú fi sọ sẹ́yìn.
Ó dàrú tán yanyan.
Kò dẹ́ ṣàwa nìkan, ṣùgbọ́n sìn lójúmọ́ ètò tiẹ̀ kan, ètò current affairs míì náà kan.
A padà nítorí bàbá Mohbad o.
Bẹ́ẹ̀ ni, mo rí pé sọ̀rọ̀ yẹn lánàá pé à ń follow ẹ̀ nítorí justice ti Mohbad ni. Lẹ́ni ọ̀rọ̀ ti Wùmí tó jẹ́ ìyàwó Mohbad àti àwọn Marlian House, ìyẹn tá a bá sọ̀rọ̀ Marlian House, à ń sọ̀rọ̀ nípa Naira Marley àtàwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́. Apá kan níbẹ̀ A wàá fi sọ̀rọ̀ nípa nǹkan tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé sọ níbi tí nǹkan dé dúró pẹ̀lú àwọn táwọn ajínigbé tí wọ́n jí gbé àti ẹni tí wọ́n ti dú lọ́rùn níbẹ̀.
ẹnu sí lára wọn.
Nínú ètò wa ní abala ẹlẹ́ẹ̀kejì, ọba Olúwo tìlú Ìwó, wọ́n ti wá mú solution wá.
Abdulrasheed, kábíyèsí Abdulrasheed.
Wọ́n ti wá mú solution wá lórí ọ̀nà àbáyọ lórí ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ tí ọba Olúwo, ibẹ̀ la máa gbà lọ tó bá di ní abala kejì ní orí ètò wa. Tó lẹ́yìn kọ̀ọ̀kan bá ṣiṣẹ́ nìyẹn. Ọ̀rọ̀ tí gómìnà Ṣèyí Mákindé sọ òun ni wípé wọ́n ní ibi tí ọ̀rọ̀ àwọn agbébọn dé dúró báyìí, wọ́n láwọn fẹ́ fi àsìkò ìrọ̀ wọ́n wípé àwọn ti jẹ́ǹtù o, àwọn sì ń bẹ àwọn ajínigbé pé kán dákun, àwọn fẹ́ rí wọn, kán fààyè lẹ̀ fún àtijọ́ sọ̀rọ̀ papọ̀, kí wọ́n sì béèrè nǹkan tí wọ́n bá fẹ́. Ẹni pé mo sọ̀rọ̀ irú nǹkan báyìí lánàá, ayé gbẹ̀ngbẹ̀, ṣé ẹni pé mo mú àìdíà kan wá lánàá pé tíjọba bá ti rí pàgbára àwọn ò ká ètò ààbò láti lè dẹ́kun tó ń ṣẹlẹ̀, mo ní ajẹ́ pé tí wọ́n bá ti jí àwọn èèyàn gbé, kán kúkú mọ́ bá wa san ránsọ́ọ̀mù fún wọn. Tán bá ti gbé èèyàn kan níbi, kíjọba mọ́ bá wa san ránsọ́ọ̀mù. Ìròyìn jáde láàárọ̀ yìí, wọ́n ní gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní wọ́n sọ pé àwọn ti juwọ́lẹ̀ o, àwọn sì ń bẹ àwọn ajínigbé pé kán jọ kí wọ́n fi àyè lẹ̀ kán jọ sọ̀rọ̀ papọ̀, kí wọ́n sì béèrè nǹkan tí àwọn bá fẹ́, pé àwọn ti ṣetán láti fún wọn ní nǹkan tí wọ́n bá fẹ́. Ọ̀rọ̀ yẹn fẹ́ ṣe déédéé nǹkan tá a sọ lánàá. So ó ti dàbí pé tí wọ́n bá ti lè dá wọn mú, eléyìí tó ṣẹ́kù ń bẹ̀ òun ni pé kán yá san owó tí wọ́n bá fẹ́ fún wọn. Inú àwọn yẹn ó dẹ̀ máa dùn tí wọ́n ní pé ó jẹ́ ká tó tètè lọ kó àwọn èèyàn mi, ìjọba máa sanwó fún wọn. Ìyẹn dàbí ọ̀rọ̀ tí gómìnà Ṣèyí Mákindé sọ lẹ́gbẹ̀ẹ́ kan. Nípa ti Wùmí tá a lá torí ẹ̀ wá, ìyẹn Wùmí ìyàwó Mohbad, alájà ní màṣáhùn akínyìnpẹ̀, káàbọ̀ sórí ètò mọ́. Nípa ti Wùmí ìyàwó Mohbad, etí ó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ títí ẹ̀ ni pé ó sọ nínú ọ̀rọ̀ kan, ó ní bàbá Mohbad ń ṣiṣẹ́ fún ẹnìkan ni. Ó ní ṣùgbọ́n tí àsìkò bá tó, àwọn èèyàn máa mọ̀ pé gbogbo bí bàbá Mohbad ṣe ń parọ́ mọ́ òun yẹn, ó láwọn èèyàn máa mọ̀ pé ẹnìkan ni wọ́n ń ṣiṣẹ́ fún. Ó ní ṣùgbọ́n òun ò tí ì fẹ́ sọ ọ́ sìn. Ó nítorí pé ní ọjọ́ kejì tí ọkọ òun kú, Ó ní mánéjà Naira Marley ó pe òun, ó dẹ̀ bẹ̀ òun pé káwọn jọ, káwọn mọ́ bá wọn fa kankan lórí ọ̀rọ̀ yẹn, káwọn jẹ́ kí ọ̀rọ̀ yẹn, káwọn jẹ́ kó die down.
Lórí ọ̀rọ̀ Mohbad.
Lórí ọ̀rọ̀ ikú bí Mohbad ṣe kú yẹn. Ṣé ẹ̀ pé téèyàn bá pè yẹn pé ẹjọ́ ẹ má bá wa fa kankan, ẹ jẹ́ kọ́rọ̀ yẹn die down bẹ́ẹ̀, á fẹ́ dàbí pé ṣé ní Marlian House ṣébẹ̀ ni wọ́n ti lọ́wọ́ lórí ikú Mohbad ni. Ṣùgbọ́n ó sọ̀rọ̀, ó ló kàn dùn ún pé lásìkò tí wọ́n ń pe òun yẹn, tóun bá ti gbé call wọn ni, ó lóun mọ̀ pé òun ọba ní enough evidence láti fi hàn. Ó ní ṣùgbọ́n wọ́n fi bó tiẹ̀ ní kinní náà wà nù mọ̀ ẹ jẹun bóyá lè ní ọ̀rọ̀ ọjọ́ òfò kọ́ lélẹ̀ ẹgbẹ́ ẹnu kúrò ń bẹ̀rẹ̀. Ó sọ̀rọ̀ tó pọ̀ gan. Ó ní wọ́n pe òun, wọ́n sì bẹ̀ òun.
Lórí ọ̀rọ̀ DNA ṣe DNA. So Josie, sorry, and also Mr. Papa spoke about my husband's label, whatever. So, It is not yet time for me to talk about that.
Label.
When it is time, I will explain everything in details to the public. How he was, but I don't want to say too much. After my husband demised, the second day, there is his record label boss, Naira Marley's manager, reached out to me that I should please, I should not drag anything with them.
How he was killing. The second day, Please. Pé òun ò gbọ́dọ̀ drag wọn.
They are ready to cooperate with me and they will give my
Ó náà sọ pé àwọn ready láti cooperate pẹ̀lú òun, pé àwọn ó dẹ̀ fóun lówó àtọmọ òun, pé kó mọ́ drag anything pẹ̀lú àwọn.
They are ready to take care of my child. My child is so. There are evidences. Me, I will not say things without evidence. They are ready to take care of me and my child. They are ready to do whatever we want for us. That she just please, like all this chaos that we are trying to cause with Naira, we should please not do it and make everything die down. That we should act like families. We should please help them. She called me repeatedly after these messages, but I refused to pick up.
Ó lóun ò gbé.
If I had picked this call, if I had picked that call and responded to her, all of these things that is happening would never happen. So by the time everybody knows the truth, I will not say too much. When it is time for you to know who my husband father is working with, it will be clear. It feels like he's doing it, and we are not. I don't want to say too much. I don't. So, Mr. Pata, I don't feel like I'm
Ibi tọ́rọ̀ yẹn ti dàrú ni pé ẹni tó ló pè òun yẹn, ó ní mánéjà Naira Marley obìnrin ni. Ó ló fi call disturb òun gan. Ó kọ́kọ́ message òun, gbà tó wá kúyà ó ló ń pè òun, ṣùgbọ́n nínú àwọn messages ẹ̀, ó ní tán sọ pé wọ́n ń bẹ òun pé káwọn jọ, káwọn má take ọ̀rọ̀ yẹn up, káwọn wà bí tọmọ tìyà, pé gbogbo tóun àtọmọ òun bá fẹ́, àwọn máa ṣe fáwọn. Ṣé ọ̀rọ̀ yẹn ń jọ? Ṣé ẹ̀gbẹ́ téèyàn bá ṣe nǹkan tí ò dáa lèèyàn fẹ́ máa pè yàn pé ẹjọ́ torí Ọlọ́run àfọlọ́ǹbẹ̀ yín tó yẹ pé ó repeat ẹ̀ pé wọ́n pè ń pé she should please, please, please. Ọlọ́mọbìnrin tó jẹ́ manager Naira Marley yẹn, ó ń pe òun, ó dẹ̀ bẹ òun on behalf of Naira Marley àti Marlian House, ìpè ọjọ́ kejì tọkọ òun kú gangan, ó ní náà bẹ̀ òun pé kò ń jọ káwọn má drag anything pẹ̀lú Naira Marley, pé kàn wà gẹ́gẹ́ bí ọmọ ìyá. Ó wá parí ẹ̀ sọ́wọ́ sàlẹ̀ pé tó bá yá, àwọn èèyàn máa mọ ẹni tí bàbá Mohbad ń ṣiṣẹ́ fún. Ọ̀rọ̀ yẹn dàbí pé lówe lówe là ń lùlù àgídìgbò ni ọ̀rọ̀ náà fẹ́ jẹ́. Ó ní tó bá yá, àwọn Naira Marley pè lọ́jọ́ kejì tí Mohbad kú pé kó jọ, kó mọ́ ṣe anything, kó dẹ̀ mọ́ drag àwọn, kó jọ, kó fi gbogbo ọ̀rọ̀ yẹn lẹ̀, àwọn máa cooperate, àwọn ti ṣetán láti cooperate pẹ̀lú òun, àwọn dẹ̀ máa tọ́jú ọmọ rẹ̀ àtòun náà, pé kó jọ, kó jọ, kó jọ, àwọn fọlọ́ǹbẹ̀ kó ṣáà máa sọ̀rọ̀ jáde. Ó wá ní tó bá yá, òun ò fẹ́ sọ̀rọ̀ jù, ẹni tí bàbá Mohbad ń ṣiṣẹ́ fún ó ló máa tó jáde. Ibi tọ́rọ̀ yẹn ti dìbò nìyẹn. Ayé gbẹ̀ngbẹ̀, ṣé a lè sọ pé ọ̀rọ̀ yẹn, ṣé a lè sọ pé nǹkan kan bẹ níbẹ̀ ni àbí? Torí nígbà tó ní tó bá tásìkò, torí àtúgbọ́ yẹn rí pé bóyá bàbá Mohbad ń ṣiṣẹ́ fún ẹnìkan ni. Òun tó ń sọ fún wa ní ọ̀rọ̀ yẹn sì pé tó bá yá, a máa tó mọ ẹni tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú. Ó wá fẹ́ dàbí pé bóyá ẹnìkan ló ń tì wọ́n, tó ń lò wọ́n.
Ẹ ṣe, Alhaji.
Inú wa ò bá dùn, àmọ́ retí.
A kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí, Alhaji.
Èwo ni ká kọ́kọ́ mú bẹ́ẹ̀?
Ẹ já kọ́kọ́ bẹ̀rẹ̀ láti tìpínlẹ̀ ti
Tìpínlẹ̀ Ọ̀yọ́, lórí ọ̀rọ̀ tí gómìnà sọ.
Bàbá ní àwọn ti surrender, pé káwọn ajínigbé jẹ́ káwọn jọ sọ̀rọ̀, tí wọ́n bá dẹ̀ fẹ́ gbà káwọn fún kán lè release àwọn tí wọ́n jí kó.
Ní alákọ̀ọ́kọ́, A bá gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ilẹ̀ Yorùbá, a bá wọn kẹ́dùn pé ní tó ṣẹlẹ̀ yẹn, a ní rírú ẹ̀ mọ́, torí pé nínú ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat, wọ́n sọ̀rọ̀ kan tí mo dì mú bẹ́ẹ̀ wípé wọ́n nílẹ̀ Yorùbá, ẹran la máa ń pa níjọ́ ọdún, màálù la máa ń pa níjọ́ ọdún, adìyẹ la máa ń pa níjọ́ ọdún, ṣùgbọ́n wọ́n á dú èèyàn lọ́rùn Bí ẹran, ẹ̀jẹ̀ wa ta sílẹ̀ yìí pé nǹkan mìíràn ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá.
bí ẹran.
Alhaji Ṣẹ̀rí, tí màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé gbogbo àwọn gómìnà South West, àárín nǹkan kan tí wọ́n ń ṣe o. Ká bára wa sọ òótọ́ ọ̀rọ̀, gbogbo àwọn gómìnà South West, àárín nǹkan kan tí wọ́n ń ṣe o. Ohun tó ṣẹlẹ̀ lánàá, tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́, ní Ògbómọ̀ṣọ́, kì í ṣe Ọ̀yọ́ State kan ló ti ṣẹlẹ̀ o. Gbogbo ohun tó ṣẹlẹ̀ tó kan gómìnà Ṣèyí Mákindé, gbogbo gómìnà South West ló kàn o, torí wọ́n ti signal wa wípé àwọn ti wọlé Yorùbá nìyẹn o. Nínú ọ̀rọ̀ tí Alhaji Oríyọmí Hamzat sọ, wọ́n ń dárúkọ àwọn igbó kan tó wọ́n ní igbó yẹn pé ní igbó federal ni.
Igbó federal ni.
Wọ́n dẹ̀ sọ pé kò dẹ̀ síbi tí igbó yẹn ò làjà tí ò já sí. Iṣẹ́ wo làwọn South West governor ń ṣe láti àná dóní? Àgbọ̀ nǹkan kan lẹ́nu àwọn South West governor lẹ́yìn Ṣèyí Mákindé nìkan tó ń sọ̀rọ̀. Ohun tí gómìnà Ṣèyí Mákindé dẹ̀ sọ lápọ̀dọ̀ tèmi o, ọ̀rọ̀ yẹn kù díẹ̀ káàtó o. Ṣébi tọ́rọ̀ Nàìjíríà wa ń lọ báyìí ni wípé ransom ló kú táwọn gómìnà ó máa san fáwọn ajínigbé àti agbénipa? Ṣé solution ló yẹ ká wá bá ṣe dẹ́kun àwọn ajínigbé, agbénipa ni, àbí ransom ló kú táwọn gómìnà ó máa san báyìí?
Tẹ́ ẹ̀ bá dẹ́ gbàgbé, ní Kwara State lọ́jọ́ sí, àwọn kan tí wọ́n kọ́ jí kó, ìjọba Kwara náà, àwọn náà sọ pé àwọn ti sanwó tí wọ́n béèrè, wọ́n san fún wọn ni.
Tó bá fi mú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fi lọ san ransom fáwọn ajínigbé yìí, Á jẹ́ wípé wọ́n ti wọlé Yorùbá, tó yẹ pé ransom ló kú táwọn gómìnà ikú ò máa san nìyẹn o.
Wọ́n sì lọ láyọ̀ àtàlàáfíà, tẹ́nìkan kan mú wọn. Ẹni kí wọ́n sọ bẹ́ẹ̀ lánàá.
Ìbànújẹ́ gbáà, ìtìjú ló jẹ́ nígbà tó bá jẹ́ wípé òbí ọmọ ò ní sọ fọmọ ẹ pé òbí ọmọ ò ní máa gbàdúrà pé kọ́lọ̀ ń jẹ́ kọ́ ọmọ mọ nǹkan tó ń kọ́ nílé ìwé mọ́. Àdúrà tó bí wàá máa gbà ní pé kọ́lọ̀ máa ń dáàbò bo ọmọ, kọ́lọ̀ ń jẹ́ kó lọ kó bọ̀ láyọ̀. Ìtìjú gbáà ló jẹ́ nígbà tó bá jẹ́ wípé ransom ló kù táwọn gómìnà wọn máa san fáwọn ajínigbé àti agbénipa. Kò yẹ ká ní gómìnà mọ́ nípínlẹ̀ mọ́ nìyẹn. Kò yẹ ká ní gómìnà mọ́ nígbà tí ìjọba àpapọ̀ àti gómìnà ìpínlẹ̀ tí wọ́n bá lè wọ́nà láti dẹ́kun àwọn ajínigbé àtàgbẹ̀yàn, tó jẹ́ pé àwọn aráàlú ó dìbò fún yín tán, ẹ̀yin ó sì kí ara tiyín pẹ̀lú àwọn ọlọ́pàá.
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, gómìnà Dàpọ̀ Abíọ́dún ó múra àti lọ sí Senate. Ṣèyí Mákindé ó ló fẹ́ ṣe President.
Ṣèyí Mákindé ó múra àti lọ sí president. Wọ́n dẹ̀ ń jíyàn gbé. Ẹ̀ẹ́dẹ̀ ronú pé báwo lẹ́ ṣe dẹ́kun ogun ajínigbé àtàgbé nígbà tẹ́ bá lò 4 years yìí tán, ẹ mọ̀ aim president, m presidency, ẹ mọ̀ aim senatorial.
Ayédatiwa ti tọ̀hún náà, òun ló fẹ́ lọ lẹ́ẹ̀kan sí.
Lẹ́ẹ̀kan sí.
Ti Ondo.
Ṣé bó ṣe yẹ káwọn gómìnà máa ṣe, bó ṣe sọ pé
Oyèbánjí Èkìtì, òun náà ló fẹ́ ṣe sí.
Mo ṣe sọ pé gbogbo gómìnà South West, àríṣẹ́ kankan tá à ń ṣe. Èyí tí mo dẹ̀ sọ lánàá máa padà sọ lóyún tó ń bá mi lọ́kàn jẹ́ ni pé àwa ọ̀dọ́ náà, ibi tó yẹ ká sọ̀rọ̀ sí, à sọ̀rọ̀ sí president là ń bú. Kí làwọn gómìnà, àwọn gómìnà South West, kí ni wọ́n ń ṣe kó tó di pọ̀rọ̀ ẹ̀ máa débi báyìí? Ṣé mọ́ Yorùbá ló máa ń sọ pé ó ń bọ̀, ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́. Nígbà tó ti ń ṣẹlẹ̀ ní Kwara, tó ń ṣẹlẹ̀ ní Kwara State ní lemọ́lemọ́, kí làwọn South West governor, kí ni wọ́n ṣe? Ṣé wọ́n empower àwọn Àmọ̀tẹ́kùn? Ṣé wọ́n empower àwọn local securities wa? Ṣé wọ́n empower àwọn? Èló ni wọ́n ń san fún wọn? Nínú attack tagbọ́ tó ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́, ìbọn táwọn ajínigbé yìn, àwọn vigilante gun ò lè dúró nígbà tó yẹ pé àwọn náà ò ní ammunition lọ́wọ́. Ẹ̀yin gómìnà, tẹ́ bá ń jáde, ọkọ̀ bíi 20, 30 lẹ́kọ̀ọ́ sọ́nà pẹ̀lú security. Àwọn tó wá dìbò fún yín nínú ìlú, àwọn ni wọ́n ń gbé nínú ìlà ìlò.
Ah, wọ́n dẹ̀ fi ọ̀bẹ du ọrùn máa yẹn bí ẹran, àfi bí ẹran gẹ́lẹ́.
Wọ́n fi ọ̀bẹ dún ọrùn ẹni yẹn.
Ah.
Aláàjì, bá a ṣe wo fídíò ẹ̀ mọ́ ṣe fọ ọ̀bẹ dún ọrùn ẹ̀, bẹ́ẹ̀ làwọn ọmọ rẹ̀ náà ṣe wò ó.
Bí wọ́n á ṣe wò nìyẹn o.
Bẹ́ẹ̀ níyàwó ṣe wò ó, bẹ́ẹ̀ làwọn ẹbí ẹ̀ ṣe, bẹ́ẹ̀ làwọn tó mọ̀ rí, àwọn tó jọ jọ́sìn jọ Sunday last week Sunday, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe wò ó. Gómìnà wa jáde, gómìnà sọ wípé káwọn ajínigbé yẹn jáde, káwọn jọ sọ̀rọ̀, àwọn ò san ransom. Ṣé ransom ló kú táwọn gómìnà ìpínlẹ̀ mọ̀ san báyìí? Tó bá ti di pé ransom ló kú tó tí wọ́n mọ̀ san, á jẹ́ wípé kò yẹ ká dìbò fún gómìnà mọ́ nípínlẹ̀ kọ̀ọ̀kan tá a bá wà. Àsìkò ìlú yẹ káwọ ọ̀dọ́ kétí wá jí dìde, ó yẹ ibi tá a sùn sí, ó yẹ ká jí dìde wípé wàhálà ti wà nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, wàhálà ti wà nílẹ̀ Yorùbá. Ilẹ̀ Haúsá nìkan la rí pé ó gba ajínigbé ti ń ṣẹlẹ̀, ó ti wọlé Yorùbá báyìí. Mọ̀ṣẹ́ mọ́ ń dúnyàn lọ́rùn ilé Haúsá, àwọn Haúsá ti gbé délẹ̀ Yorùbá. Wọ́n ṣe fídíò ẹni yẹn, wọ́n dẹ̀ release ẹ̀ síta pé àwọn jẹ́ kó sọ̀rọ̀ tán, àwọn sì dùn lọ́rùn. Wọ́n dẹ̀ send ẹ̀ síta. Adẹ̀lá aláwọn olórí, gómìnà dẹ̀ jáde. Alájì, tí kankan bá ṣẹlẹ̀, tá a bá lólórí gidi, olórí òfin taratara jáde sọ̀rọ̀ ni. Ẹ wò bí gómìnà Mákindé ṣe ń sọ̀rọ̀ nígbà tí ìṣọmọ rẹ̀ náà pa.
Àwọn kan dẹ̀ wá sọ pé bó ṣe sọ̀rọ̀ yẹn, wọ́n ní nǹkan tó dáa ló ṣe.
Ẹ àwọn tó sọ pé bó ṣe dá ló sọ.
Wọ́n nítorí Wọ́n nítorí pé wọ́n ló pity wọn náà ló fi rò pé bẹ́ẹ̀ kò sanwó fún ọ kẹ́ lè bá tú wọn lẹ̀.
Ó náà mo sọ pé bó ṣe dá náà ló sọ, torí pé àrònú bákan náà, àrònú bákan náà.
Wọ́n ní bóyá torí para ni àwọn èèyàn nínú igbó.
Ṣé sì ló yẹ kí ó jẹ́ kí àwọn gómìnà máa jáde máa sọ̀rọ̀ ransom nígbà tó ti ń ṣẹlẹ̀ ní Kwara State? Kí làwọn gómìnà South West, kí ni wọ́n ṣe? Àwọn ọmọ tí wọ́n kó wọn ẹ̀ṣọ́ ọmọ 20 years, ọmọ 30 years o, àwọn ọmọ kéékèèké ni wọ́n kó o.
Ah, ó mà ṣe o.
Àwọn ọmọ 4 years, 5 years, àwọn ọmọ tí wọ́n
Inú igbó tí wọ́n bá dẹ̀ wà báyìí, ẹ̀fọn á máa jẹ wọ́n.
Ẹ̀fọn, òtútù, àwọn ọmọ tí inú òkùnkùn, ẹ̀fọn, òtútù yóò mọ àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ kéékèèké.
Gbogbo nǹkan máa ṣe wọ́n. Ah, ó mà ṣe o.
Ẹ jẹ́ ká imagine irú trauma táwọn ọmọ yẹn máa ní báyìí. Ẹ jẹ́ ká imagine bí wọ́n ṣe dú tíṣà lójú àwọn ọmọ yẹn, lójú àwọn student, pé wọ́n ń pa èèyàn lójú wọn. Àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ ọdún 4, 5 nínú igbó.
Barrister kan gbé write up kan jáde, ó ní ẹ wo ọkùnrin tí wọ́n pa yìí, ó ní kò dupò òṣèlú kankan o.
Bẹ́ẹ̀ni.
Kò jà sí property ẹnì kankan o.
Bẹ́ẹ̀ni.
Ó ní kì í ṣe pópá yẹn o.
Iṣẹ́ ojú ọjọ́ rẹ̀ ló lọ fún
Ó ní ẹnu iṣẹ́ òòjọ́ ẹ̀ ló wà lẹ́yìn tó jẹ́ pé kò wulẹ̀ tí ì jẹun wọnú tẹ́lẹ̀, wọ́n sì dùn bíi a bàbá yẹn ní kí ló dò tó kán mú àwọn tó dù kán kí wọ́n fojú máa rò pé bí wọ́n mú wọn jẹ́ mọ̀ pé wọ́n á tó dágbára nǹkan ti pè wá látòkè pé ká tó fi wọ́n lẹ̀.
Wọ́n á mú wọn Wọ́n á sọ pé wọ́n ti yọkàn padà. Wọ́n á ní wọ́n ti yọkàn ebó mọ́ àwọn kan gbà kan tí wọ́n dáṣọ sí wọn lọ́rùn.
Ẹ̀rí tí wọ́n pọ̀ bí àwọn tí ń lọ sí Mọ́kà.
tí wọ́n pọ̀ Ìjàmù bẹ́ẹ̀ ọ̀nà náà padà jẹ́ tó ń pààyàn báyìí. Ohun tó ṣẹlẹ̀ kì í ṣe ohun tó yẹ ká mọ sọ àràjì látàrí àwọn ọmọ kéékèèké. Irú ipò làwọn ọmọ yẹn ó wà báyìí? Àwọn ọmọ tí wọ́n rúbi wọn, àwọn ọmọ kéékèèké, ọmọ ọdún 4, ọmọ ọdún 5. Ìgbà tó ń sọ pé wọ́n fẹ́ lọ rescue wọn, tí wọ́n láwọn ajínigbé yẹn yìnbọn, wọ́n láwọn ń gbọ́ ẹkún àwọn ọmọ yẹn nínú igbó. Ẹ wo irú ọ̀rọ̀ yẹn.
Lásìkò tí wọ́n fẹ́ lọ rescue wọn.
Tá fẹ́ lọ rescue wọn. Kí ló dé? Ṣé à láwọn Air Force ni? Ṣé Air Force wa ò ṣiṣẹ́ mọ́ ni? Ṣé dandan kó jẹ́ pé àtòrílẹ̀ ní kẹ́ ẹ ti máa bá wọn jà ní? Ṣé Air Force wa ò ṣiṣẹ́ ni? Ẹ lè capture wọn látòrí òfurufú ni? Ṣáwọn ìjọba wa ò lè bá wa capture wọn látòrí òfurufú ni?
Torí bó ṣe ṣẹlẹ̀ yẹn láti Àbújá, ó yẹ kí ọ̀dà ò wá kán dẹ̀ ti ní drone tí wọ́n á fi lọ monitor area yẹn.
láti lọ monitor Area àbí tí wọ́n wà.
Ṣé bí wọ́n á máa wo ilẹ̀ lẹ́wọ̀n, á máa wo wọn lẹ́lẹ́ báyìí.
Ebi nínú gbó nínú Ọ̀yọ́ yẹn náà ni wọ́n wà.
Ah,
Ó wá di wípé gómìnà wa ń jáde, wọ́n sọ wípé kí wọ́n jáde káwọn jọ negotiate.
The same thing ní Kwara lọ́jọ́ yẹn náà.
Kwara State.
Wọ́n ní àwọn ti fún wọn lówó tán fẹ́ gbà o, wọ́n dẹ̀ tú wọn lẹ̀. Àwọn yẹn tó wá ṣe débi pé wọ́n tó wá tú wọn lẹ̀ tán gbà gbowó tán, jọ́ kẹta wọ́n tó wá kó àwọn èèyàn míì.
Ẹ jọ̀ọ́, Tá máa negotiate, àwọn tó máa negotiate yẹn, ṣé wọ́n lè má àwọn èèyàn náà ni? Nígbà táwọn gómìnà bá ń bá wọn negotiate, ṣé kò wá dàbí pé àwọn tó dúró lórí wa gan ni wọ́n ń gbàbọ̀dé fún wa?
Ṣé ẹni bí táwọn yẹn ti ń sọ̀rọ̀ àwọn olóṣèlú nìyẹn pé ó fẹ́ dàbí pé gbogbo àwọn tó wà nípò òṣèlú ní Nàìjíríà, Gbogbo wọn ni wọ́n jọ máa ń pa ẹ̀.
Àwọn ni wọ́n ń gbàbọ̀dé fún wa.
Bóò ni àwọn gómìnà ṣe jáde mọ́ sọ wípé àwọn fẹ́ bá àwọn ajínigbé agbénipa negotiate?
Ṣé bíjọba amúnimóògùn ni ẹ máa ń pè wọ́n? Ó ṣe wá di pé
àwọn bandit ló wá máa wọn jọba báyìí. Ibà Láwọn air force tẹ̀lé control láti Àbújá láti cover àbí táwọn pípí wà láti mú wọn.
At last.
Ó ṣe wá jẹ́ pé àwọn ajínigbé agbénipa wa ń lágbára jà àwọn ìjọba wa lọ. Ó wá jẹ́ pé wọ́n ń lágbára jà àwọn security wa lọ. Kí wá ní ìtumọ̀ ẹ̀bùn tá à ń dì? Kí ni ìtumọ̀ ẹ̀bùn tá à ń dì tá a fi ń yan olórí? Akànyìn olórí káwọn máa form security fara ààbò fáwọn ara tàwọn nìkan. Ibi tá a ti máa ń ráwọn ọlọ́pàá tá ti ń ṣiṣẹ́ ni pé tẹ́ bá ń lọ bí iṣẹ́, kọ́lọ́pàá dá yín dúró, kan gbowó lọ́wọ́ yín, kan wú sí time yín.
Ọ̀tán.
Ibi tá a ti rí tọ́lọ́pàá ti ń ṣiṣẹ́ nìyẹn. Kẹ́ ẹ mẹ́jọ lọ sí police station, kọ́lọ́pàá dẹjọ́ rúmọ́ yín lọ́wọ́ torí owó tó fẹ́ jẹ. Ibi tẹ́ ti rí iṣẹ́ ọlọ́pàá nìyẹn.
Tán bá múrú àwọn èèyàn tá à ń sọ yìí dé police station, ìgbà tó bá máa di àárọ̀ ọjọ́ kejì, Wọ́n á ní wọ́n sọ pé àwọn kan ti pè ẹjọ́.
Ẹ ní bá wọn bẹ̀ mọ́, ọlọ́pàá ó ti tú wọn lẹ̀. Irú orílẹ̀-èdè wo la wà nígbà tó jẹ́ pé àwọn tó yẹ kó ṣiṣẹ́ wọn bí iṣẹ́ wọn ṣiṣẹ́ wọn bí iṣẹ́ mọ́? Kí ló Alájì yẹn ò ní pé ẹ̀ńtán pa l'Ógbómọ̀ṣọ́ yẹn ò ní pé kí Governor Ṣèyí Mákindé kó sọ pé òun ò lọ fún presidency mọ́ o.
Ah, irọ́ irọ́, ìyẹn ò change, àwọn ò change yẹn.
Wọ́n á sì máa lé ambition wọn. Àwọn tó dẹ̀ ń dìbò fún iná ń dún lọ́rùn tí wọ́n ń pa yìí. Alájì, àwọn South West governor, wọ́n ti fail wa.
Ah, ó mà ṣe o.
Gbogbo South West governor pátápátá tá a dìbò fún, wọ́n ti ń lé ambition míì, ẹ̀ tó ń lọ fún presidency.
Àní kódà àwọn tó ń jà sí primary ticket.
Wọ́n ń jà sí primary ticket. Àwọn èèyàn dẹ̀ ń kú lọ, ebi ń pa àwọn èèyàn lọ. A wà wí tán, a máa parọ́ pé Tinubu, Tinubu. Ṣé Tinubu ló ní ká máa gba ticket fún senatorial ticket àti presidential ticket? Àwa ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ ká ronú wa wò. Ẹ jẹ́ ká wo ohun tó ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́, ká fi ronú wa wò. Ẹ jẹ́ ká wo irú ipò táwọn ọmọ kéékèèké yìí wà nínú igbó tí wọ́n máa wà báyìí.
Ah, nínú igbó láì ṣe nù Kódà kò jẹ́nu estate, kò jẹ́nu estate ni wọ́n kó wọn lọ, wọ́n á dẹ̀ máa fún wọn lẹ́gba, wọ́n á máa nà wọ́n.
Ká fi ronú wò. Ká fi mọ ohun tó yẹ ká ṣe. Ẹ jẹ́ ká mọ ohun tó yẹ ká ṣe. Ààrẹ Ọ̀nà Kakanfò, kí lẹ̀ ń ṣe sí i?
Ẹ wo ọ̀rẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tiẹ̀ sọ̀rọ̀, tó gbọ́dọ̀ bá dabala kejì, á kó papọ̀ mọ́ Tolú tọ́lá náà sọ̀rọ̀ kan.
Kí náà ń ṣe sí ọ̀rọ̀ kọ́ là ń sọ, Aláàjì. Ọ̀rọ̀ tán sọ kọ́ la fẹ́ jẹ́, action wọn la fẹ́. Tó bá jẹ́ first born Ààrẹ Ọ̀nà Kakanfò ni wọ́n dún lọ́rùn lánàá, ṣé wọ́n ní jáde ni? Tó bá jẹ́ àkọ́bí ọmọ gómìnà náà dún lọ́rùn lánàá, ṣé wọ́n ní jáde ni? Àbí tó bá jẹ́ ìyàwó gómìnà kan ni wọ́n dún lọ́rùn lánàá?
Ó máa wá wà nínú ìtàn.
Ṣùgbọ́n tán dún lọ́rùn lánàá,
àwọn ọmọ bàbá yẹn ò ní gbàgbé irú ikú tó pa bàbá wọn.
Bàbá wọn. Àwọn ènìyàn tún wá record ẹ̀, wọ́n tún send ẹ̀. Wọ́n send ẹ̀, wọ́n fi yé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé fáwọn.
kò sí tẹ́ ṣe Bẹ́ẹ̀ ṣe rí i pé ìtìjú ni fúnjọba.
Lóòótọ́ lóòótọ́, ó dẹ̀ ti ṣẹlẹ̀ báyìí pé kò sí tẹ́ lè ṣe fún wọn.
Ìtumọ̀ ẹ̀ nìyẹn, ìfọkànbalẹ̀ ni.
Torí ẹ̀ lẹ ṣe ń bẹ̀bẹ̀ pé kẹjọ wá sọ̀rọ̀ ransom. Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ẹ wàá mọ bí tẹ́ ẹ lè wá wọn sí.
Torí ẹ̀ lẹ ṣe ń sọ pé ẹ fẹ́ sọ̀rọ̀ ransom. Nígbà tí ṣe pé wọ́n jí wọn láti Ògbómọ̀ṣọ́, wọ́n kó wọn lọ sí Orílẹ̀-èdè míì nínú ìlú Nàìjíríà.
Country míì.
Ẹ wàá mọ bí tẹ́ ẹ wá wọn sí, tẹ́ ẹ máa wọn lọ́mọ.
Débi pé ìlú Nàìjíríà tó wá kọ́ inú Ògbómọ̀ṣọ́ yẹn náà ni wọ́n wà.
inú Ni wọ́n wà. Ẹ wàá fẹ́ ṣe rédíò wọn tẹ́ mu wọn, ebi ibì kankan náà ni wọ́n gbà kọjá.
Ẹ wọ́n disappear o.
Alhaji, àwọn ìjọba wa ti gbàbọ̀dé fún wa, pàápàá jùlọ àwọn South West governor, wọ́n ti gbàbọ̀dé fún wa. Gbogbo ẹ̀ tẹ̀ ṣe ń tẹ̀lé àwọn South West governor, ẹ̀yin nu Ọlọ́run nu, torí tí wọ́n bá ráwọn èèyàn lẹ́yìn, àwọn náà ronú ara wọn wò. Ṣùgbọ́n àwọn tó bá ṣe ń sáré tẹ̀lé àwọn South West governor, tán láwọn fẹ́ lọ lẹ́ẹ̀kan sí, tán láwọn lé presidency, tán láwọn lé senatorial, gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wọn, ẹ̀yin nu Ọlọ́run. Àwọ̀ èmi ò ní ṣépè ipe tó ṣẹlẹ̀ sí bàbá tó bàbá àná yẹn kó ṣẹlẹ̀ sí gbogbo wọn. Ṣùgbọ́n tó bá sì ń tẹ̀lé àwọn governor nísìn, tán sáré lé ambition mi, àwọn nu Ọlọ́run, Alájì, torí pé òbí kan ló bí àwọn ọmọ tó wà nígbó lánàá.
Àbí?
Condition wo ni káwọn òbí yẹn wà ní ìsìn? Òbí àwọn ọmọ yẹn, irú ipò wo ni wọ́n wà ní ìsìn? Ṣé wọ́n á lè jẹun? Ṣé wọ́n á lè sùn? Aláàjì, gbogbo àná tẹ́ bá lọ sórí social media báyìí, picture ẹ̀ tán dú lọ́rùn lẹ́mọ̀ rí lórí social media lánàá.
Bàbá yẹn dẹ̀ sùn ẹkún ẹkún oró.
Ọ̀rọ̀ táwọn gómìnà ń sọ, táwọn president sọ, ó ti sú wa, Aláàjì. Ọ̀rọ̀ kọ́ la fẹ́ jẹ mọ́. Ti Kwara State náà, ọ̀rọ̀ náà lẹ sọ sọ sọ. Sí Chibok ìgbà yẹn náà láyé Jonathan, ọ̀rọ̀ náà lẹ sọ sọ sọ.
Dísìn báyìí.
Ọ̀rọ̀ náà lẹ̀ ń sọ.
Wọ́n náà mọ̀ yẹn ti bímọ rẹpẹtẹ sọ̀hún.
Nígbà ayé Buhari, ọ̀rọ̀ náà lẹ̀ ń sọ. Ṣé ọ̀rọ̀ tẹ́ ẹ máa sọ náà ni pé ẹ máa rescue wọn, ẹ máa ẹkẹ yẹn tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ bàbá ẹ̀ ó dùn yín, ẹ máa rescue wọn? Ọ̀rọ̀ tẹ́ ẹ ń sọ, tẹ́ ẹ ń sọ, tẹ́ ẹ ń sọ náà nìyí. Ṣé bí ó ṣe máa ṣẹlẹ̀ náà nìyí? Ṣé bí ó ṣe máa ṣẹlẹ̀ lọ náà nìyí tó a fi di pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ti lọ́ọ́ agree tó lọ́ọ́ san ransom? Alhaji, ní security mọ̀ nílẹ̀ Yorùbá nìyẹn o. Nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ tí gómìnà Ṣèyí Mákindé fi lọ́lẹ̀, ah, ohun tó banú jẹ́ díẹ̀ ní, Alhaji o, ipe ransom ló kù tí gómìnà fẹ́ máa san. So gómìnà lè call order láti Àbújá kábàwọn reinforce àwọn air force láti capture àwọn ẹni yìí nínú Ògbómọ̀ṣọ́ ń bẹ̀ yẹn. Ṣáwọn ajínigbé, ṣé 1 million sójà ni wọ́n ni? Ṣáwọn ajínigbé tó wá, ṣé 1 million ni wọ́n ni? Mélòó ni wọ́n? Àwọn àjọbọ orílẹ̀-èdè Nàìjíríà àmọ́ iye àwọn security, àwọn sójà tí ó lọ máa jà nílùú mi ní orílẹ̀-èdè mi. Àwọn àlejò fún orílẹ̀-èdè tiwa. Ṣé inú gbó tó wà tán káwọn ọmọ wọ̀, ṣáwọn security personnel wọn àlè wọ̀ bẹ́ẹ̀ ni?
Àwọn ẹbí bàbá tí wọ́n dúró lọ́bẹ̀ lọ́rùn, wọ́n ti kọ ọ̀rọ̀ jáde. Wọ́n ní àwọn kí gbogbo èèyàn, àwọn dẹ̀ kí wọ́n pé ẹ wọ́n ṣeun. Wọ́n ní ṣùgbọ́n àwọn fẹ́ bẹ̀ gbogbo àwọn èèyàn pé kí wọ́n dákun, kí wọ́n dáwọ́ bí wọ́n ṣe ń ṣe àwọn fídíò ibi tí wọ́n ti dú bàbá wọn lọ́rùn.
Àwọn èèyàn ò ní gbọ́.
Wọ́n ní kán dákun kí wọ́n dáwọ́ ibi tí wọ́n ti ń ṣe fídíò ibi tí wọ́n ti dú bàbá wọn lọ́rùn, tí wọ́n ti dú ẹ̀gbọ́n àwọn lọ́rùn, tí wọ́n ti dú àbúrò àwọn lọ́rùn.
Ibà sọ lánàá.
Family ló gbé jáde. Wọ́n ní lóòótọ́ àwọn dúpẹ́ pé wọ́n ṣeun bọ́n ṣe ń ṣe ẹ̀ pé, ṣùgbọ́n bọ́n ṣe ń rí, inú àwọn ò dùn. Wọ́n ní pàápàá jùlọ, wọ́n nínú wọ́n ní kíní yẹn ti ń fún àwọn ọmọ ẹ̀ àtàwọn ẹbí ní trauma gidi.
Ibi tá a bá rá àwọn Nàìjíríà sí nìyẹn.
Wọ́n ní
Káfí ní followers ní page ni.
Wọ́n ní tó wá burú jù ni pé ǹjẹ́ mọ̀ pé àwọn ọmọ ẹni tí wọ́n dú lọ́rùn yẹn, wọ́n ní wọ́n ń kọ exam lọ́wọ́ báyìí. Wọ́n ní so wọ́n ní àsìkò ìdẹ̀rẹ̀, àsìkò tó le ni ló jẹ́ fún wọn. Wọ́n ní gbogbo àwọn ẹ̀gbọ́n rẹ̀ àti gbogbo àwọn tó ń jẹ́ ẹbí pátápátá, ìpè pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ pé social media ni wọ́n ti mọ́ ń like láti mọ́ ṣí àkákàkiri. Wọ́n ní kán jọ nítorí mental health àwọn èèyàn, pé kán jọ kán dá dúró díẹ̀ láti máa ṣí à fídíò. Wọ́n á fi fọ́tò bàbá yẹn, wọ́n fi sí lẹ́gbẹ̀ẹ́, pé kán dákun bọ́n ṣe ń wò. Ẹlòmíì kan tó ti fẹ́ dákú láìsí pé wọ́n pa pé ẹ̀mí kò sí bí yóò ṣe máa fojú abẹ́ rí nǹkan. Téèyàn bá ń sin ẹran tí wọ́n ẹran tó ti lọ́dún 2 lọ́dún èèyàn, ẹ̀yìn pé téèyàn bá fẹ́ pa, àwọn èèyàn máa ń sunkún ni, torí ẹran yẹn ti mọ́ wọn lára, wọn ti yóò sùn mọ́. Kò dàbí ọ̀rọ̀ táwọn fámìlì ẹ̀ fi síta o, pé káwọn èèyàn dákun kan límìtì bọ́ ṣe bá wọn ṣe ẹ̀.
Kọ́lọ̀ ń jẹ́ káwọn yẹn gbọ́, Aláàjì, torí lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà, ọ̀pọ̀lọpọ̀ ló máa ń kọ sí ikú. Kọ́lọ̀ ń jẹ́ káwọn yẹn gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ fi ń boost page ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ fi rẹ̀ tọ̀bùkọ́ sórí page ẹ̀ ni. Ṣùgbọ́n àwọn ọmọ ẹ pé táwọn fi ń ṣayọ̀yọ̀ làwọn kan fi ń sun ẹkún, ló ń pa àwọn kan lẹ́kún. Ẹ kúrè ohun tí àwọn fámìlì gbé jáde, ohun táwa náà sọ, ìyẹn ò tó ní káwọn mọ́tò máa ṣí ààrẹ Aláàjì. Bọ́rọ̀ wa ṣe jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn. Kò sófin, ó kálukú máa ṣe tó lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, Aláàjì, àwọn South West governor wọ́n ti dà wá o. Àwọn South West governor ò ṣe nǹkan kan nílẹ̀ Yorùbá. Ibi tá a ti máa ń rí wọn ní kankan gbádà sọ́run, kan máa lọ wedding kan lónìí, party lọ́la, ká máa pàdé l'Àbújá, ká máa ṣe mí títí ó mú nǹkan kan jáde. Àbú ẹ̀ lárí yìí, Aláàjì. Result ẹ̀ lárí yìí. Kí làwọn South West governor, kí ni wọ́n ń ṣe? Ẹsẹ̀ wo ni wọ́n ti gbé báyìí? Ẹsẹ̀ wo ni wọ́n fẹ́ gbé? Ṣé ẹsẹ̀ tí gbogbo wọn fẹ́ gbé náà ni wípé káwọn lọ́mọ sanra ń sọ fáwọn ajínigbé àti agbẹnipa? Ohun tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà lánàá, Ohun tó bà nínú jẹ́, tó bà ní lọ́kàn jẹ́ ni.
Ó bà lọ́kàn jẹ́. Ká tó shift lọ sí abala tí àwọn Wùmí, bóyá kí polówó wa ká tó gbọ́ láàrin ìṣẹ́jú kan, ká tó wá bọ́ sábala tàwọn Wùmí yẹn.
Ẹ̀yin.
Bí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó rùn ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ká lọ sí orí ọ̀rọ̀ tí Wùmí àti àwọn Naira Marley.
Bẹ́ẹ̀ni.
Kò ṣáàjẹ́ bí ó ṣe jẹ́, ọ̀rọ̀ tí Wùmí sọ nìyẹn o.
Ọ̀rọ̀ tí voice message ti yẹ play jáde lọ́dọ̀ tèmi, Alhaji, èmi ò mọ̀dí tí Wùmí ṣe ń sọ wípé àsìkò ọ̀rọ̀ tí ì tó nígbà tí òkú Mohbad tó wà ní mọ́ṣúárì, ó ń lo ọdún kẹta lọ.
Bẹ́ẹ̀ni.
Tí mánéjà Naira Marley bá pe ìwọ Wùmí, tí wọ́n dẹ̀ ń bẹ ìwọ Wùmí pé kó bo àwọn láṣìírí, àwọn ò tọ́jú, àwọn ò tọ́jú ọmọ. Ebi Yorùbá ni Wùmí, àbó ti gbàgbé ọ̀rọ̀ Yorùbá tó mọ̀ sọ pé á tọ́jú ọmọ kò lè dàbí bàbá, àbí á tọ́jú ìyá ò lè dàbí bàbá.
Bẹ́ẹ̀ni, pé a ṣe bí bàbá kò ní dàbí bàbá.
Á ṣe bí bàbá. Ṣé àwọn Naira Marley lè ṣe bí bàbá sí ọmọ tó bá jẹ́ pé lóòótọ́ Mohbad ló bí ọmọ yẹn ni o? Ẹ jẹ́ ń gbé báyìí.
Ẹ bẹ́ẹ̀ ṣe láyé dà, ẹ sọ pé nǹkan ló bí, ẹ dẹ́ ló bí.
Bẹ́ẹ̀ni.
Pé kápẹ́ lóòótọ́ òun ló bá bí.
Wọ́n ń bẹ̀ ẹ́. Ṣé Naira Marley, àwọn òbí mọ tiwọn, àbáwọn àwọn òníyàwó tiwọn? Ṣé nìkan ló ń bá wọn tọ́jú ọmọ lọ́dọ̀ ìyàwó tiwọn? Sam Larry, ṣé nìkan ló ń bá wọn tọ́jú àwọn ọmọ tiwọn lọ́dọ̀ ìyàwó tiwọn? Ó ní pé mánéjà alájọ ọ̀rọ̀ ẹ, ìjọ tó lòun bá ti ráyè pé òun sọ òótọ́ bí agbá tó kù Mohbad bá ti pé 5 years, á mọ̀ tí ó sọ. Ṣùgbọ́n tó bá jẹ́ pé bí wọn náà ṣe ń sọ, tó bá jẹ́ pé ó dáa bẹ́ẹ̀, torí èmi ò ní jáde lónìí pé màá tiẹ̀ bú mi àbí màá tiẹ̀ bú ẹnì kankan. Ohun tó kálukú bá ṣe Bó pẹ́ bó pẹ́ bó pẹ́ bóyá àṣírí ó tú, torí mi mọ̀ pé àṣírí gbogbo wọn ò ní pẹ́ tú.
ni yóò gbà.
Ṣé sì ló yẹ kí Wùnmí máa jáde kó máa sọ wípé mánéjà Mohbad, mánéjà Naira Marley ń bẹ òun, wọ́n pè wọ́n ń bẹ òun? Kí ló ṣẹlẹ̀ tí yóò sọ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ má ti Mohbad kú? Wọ́n wá ń bẹ̀ wípé kó bò àwọn láṣìírí, àwọn ò tọ́jú ẹ, àwọn ò tọ́jú ọmọ. Ǹjẹ́ ṣé ìfẹ́ tí ìwà tí Mohbad jọ ní sílẹ̀ nígbà tó ti kú tán nìsín, ṣé wọ́n lè fìfẹ́ yẹn hàn sí ọ? Ìyẹn lóòótọ́, tó bá jẹ́ pé o nífẹ̀ẹ́ Mohbad nígbà tó wà láyé, tó bá jẹ́ pé lóòótọ́ àti lóòótọ́ o nífẹ̀ẹ́ Mohbad nígbà tó wà láyé, nígbà tí wọ́n àwọn mánéjà pé Aláàjì lóòótọ́ àti lóòótọ́ tí wọ́n pè tán sẹ́ni message tó gbé kọ́ wọn Tó bá jẹ́ pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ Mohbad dénú dénú, tó jẹ́ pé lóòótọ́ o nífẹ̀ẹ́ Mohbad, tó bá jẹ́ pé lóòótọ́ lọ́kàn tiẹ̀ pé Mohbad ló bímọ fún, torí bó ṣe ń sọ nìyẹn pé wọ́n ní kó bọ̀ wọ́n láṣìírí, àṣírí wo ni o fẹ́ bò wọ́n?
tí wọ́n sì ń bẹ̀ ẹ́.
Ṣé látàrí pé àwọn ni wọ́n pa Mohbad ni, àbí báwo ló ṣe fẹ́ ló fi ń bò wọ́n láṣìírí? Torí wọ́n gan tó ń bò wọ́n láṣìírí gan, ìwọ gan ní kéèsì lọ́wọ́.
Toró ni wọ́n bẹ̀ ń pé kó ń jọ kó mọ́ drag anything pẹ̀lú àwọn.
Wọ́n ń bí ọkọ̀ mọ́ drag anything pẹ̀lú àwọn. Àṣírí wo ló ń bá wọn bò tó fi drag anything pọ̀ pẹ̀lú wọn? Ìyẹn nípa ikú Mohbad. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ló nífẹ̀ẹ́ Mohbad nígbà tó wà láyé, ò ní bá wọn bò kankan. Ìtẹ́ni kò mọ́ bá wọn drag yẹn, wà bá wọn drag ẹ̀ dọ́là torí ìfẹ́ tó ní sí Mohbad. Ṣùgbọ́n dídákẹ́ tí ẹgẹ́ farahàn pé ò nífẹ̀ẹ́ Mohbad ni.
Òun dẹ̀ lóun nífẹ̀ẹ́ rẹ̀.
Ó lè fẹnu sọ ni, ṣùgbọ́n ìṣesí ẹ̀ hàn, ìsọ̀rọ̀ ẹ̀ hàn wípé kò nífẹ̀ẹ́ Mohbad níṣẹ́jú kan.
Ó lọ́kọ òun ni.
Òkú Mohbad wà ní mọ́ṣúárì, àwọn tó ní kó má bá wọn drag nǹkan, àwọn ń gbélé ayé tiwa, wọ́n ń lọ ṣóò, wọ́n ń lọ, wọ́n ń bọ̀. Ṣé bí Naira Marley gan ṣe ń lọ ṣóò, ìwọ òrí ìwọ òjò kòkòrò ní pé bó ṣe kí Mohbad máa lọ ṣóò náà mọ̀ nìyí.
Ẹ wo ọmọkùnrin tí mo ní fìlà òkè sáìsì orí rẹ̀ yìí, Zino.
Zino.
Òun náà sá ti lọ dá dúró báyìí.
Ó ti dá dúró tó náà ti ń lọ ṣóò tó ń lọ kiri. Ṣó yẹ kó yẹ kó mọ̀ rò wípé kárí Mohbad wà láyé, bó ni ó ṣe máa lọ ṣóò kiri mọ̀ nìyí.
Kódà kò bá tó ti blow jù bẹ́ẹ̀ lọ.
Ebi ṣòlẹ́jọ́ lọ́jọ́ tí ó dé lálẹ́jọ́ tí wọ́n pàdánù.
Ah, ọ̀gá.
Àwọn kan wá ń sọ pé òní wọ́n ń pè ọ́, wọ́n send message, wọ́n ń bẹ̀ ọ́ kó wọ́n bá wọn drag kankan. Àwọn tó ní kó wọ́n bá wọn drag, ṣáwọn ò máa gbé ní dúdú àti àlàáfíà, ṣáwọn ò lọ ṣó?
Òun náà sọ pé káwọn jẹ́ kí gbogbo ọ̀rọ̀ yẹn die down.
Ṣùgbọ́n torí pé ìwọ náà dákẹ́ tó fẹ́ jẹ́ kọ́rọ̀ die down, torí pé ò nífẹ̀ẹ́ Mohbad nígbà tó wà láyé ni.
Èyí á ṣe lè jẹ́ kọ́rọ̀ ikú, kódà kọjọ́ ta èèyàn ni wọ́n pa.
Ẹ torí pé kò nífẹ̀ẹ́ Mohbad nígbà tó wà láyé ni, Alhaji, kò nífẹ̀ẹ́ Mohbad ni. So tó bá wá ń jáde tó ń sọ pé bàbá Mohbad ń ṣiṣẹ́ fáwọn Naira Marley ni, àmọ́ ń ṣiṣẹ́ fáwọn kan ni.
Torí àpẹẹrẹ tó sọ ni pé ọ̀rọ̀ yẹn Ó lọ mọ́ra wọn, ó ní wọn àtó mọ ẹni tí bàbá Mohbad
àwọn ìyẹn ò wọlé, kò wọlé sáwà létí. báyà ṣiṣẹ́ fún, ìyẹn ò wọ́, kò kàn wá.
Ṣé ó tún fẹ́ claim pé gbogbo tí bàbá Mohbad ń sọ yẹn, ẹnìkan ló
ẹnìkan ló rán wọn? Ìyẹn ò kàn wá. Èmi ò wá interested nínú pé bàbá Mohbad ń ṣiṣẹ́ fún yàn. Bàbá Mohbad ò bá ṣiṣẹ́ fún yàn. Ebi bàbá ti sọ pé ṣàwà ebi àwọn kọ́ ló lọ ọmọ, ebi àwọn náà lọ ọmọ wọn.
Wọ́n dẹ̀ máa ń sọ̀rọ̀ yẹn pé tí wọ́n kọ́ ní ìkà tó ṣe.
Bẹ́ẹ̀ni, ìka ń bẹ́nu ẹ̀ ni. Bàbá Mohbad bá máa ṣiṣẹ́ fún yàn. Ibà gbàlagbà làwọn náà, bó bá ṣe gbọ́ sétí pé ọmọ tán bí nínú tí wọ́n pa wọn dànù, wọ́n ń ṣiṣẹ́ fún yàn ni.
Àbí.
Àwọn ò ní bú wọn, èmi ò ní bú wọn, mi ò ní sọ̀rọ̀ òdì sí wọn, ṣùgbọ́n tó bá dáa bẹ́ẹ̀.
Lẹ́fí ni tó kálukú bá ṣe náà ni ó gbà.
Torí ẹ program kan àtàwọn ṣe bí sọ ẹ̀sìn nígbà yẹn Só dáa bẹ́ẹ̀.
Ẹ̀, só dáa bẹ́ẹ̀. Ọmọ ènìyàn, só dáa bẹ́ẹ̀.
So tó bá dáa bẹ́ẹ̀ wípé wọ́n ń ṣiṣẹ́ fún yẹn látàrí pé wọ́n pa ọmọ wọn, tọmọ sì wà ní mọ́ṣúárì tó ń lọ ọdún kẹta lọ.
Tó tún wá ń ṣiṣẹ́ fún yàn.
àwọn tẹ́lẹ̀ ṣiṣẹ́ fún àwọn ń gbélé ayé ìrọ̀rùn.
Kan náà rò pé só dáa bẹ́ẹ̀.
So káwọn náà rò pé só dáa bẹ́ẹ̀, àwọn ò ní bú wọn. Ebi ilé ẹjọ́ látàbújá, wọ́n ti ní kán invite Wùmí àti bàbá Mohbad. Àwọn ẹ̀ṣẹ̀ ilé ẹjọ́ tí ó dá wọn lẹ́jọ́ ní tó bá ń ṣẹlẹ̀ ilé ẹjọ́, àwọn ò máa gbé jáde ń bì, àwọn ò máa sọ pé ṣó dáa bẹ́ẹ̀. Ìwọ Wùmí tó ní pé mánéjà ó send message, ó ń pè wọ́n pé wọ́n ò gbé kọ́, ká ní wọ́n ti gbé kọ́ ni wọ́n ní mọ́ drag wọ́n báyìí. Tó bá dáa bẹ́ẹ̀ náà, tẹ́lẹ̀ pé kí wọ́n náà kó bá wọn bò níbò kẹ́lẹ́.
Pé ọkọ rẹ tó pè
ọkọ rẹ tó pè lọ́kọ ẹ, tó bá dáa bẹ́ẹ̀.
Àwọn kan pè pé kó dákẹ́, pé kó bá wọn láṣìírí, kó jẹ́ kó die down.
kó kó Die down. Tó bá dáa bẹ́ẹ̀, alájà mọ́ sọ̀tò èso dáa bẹ́ẹ̀ o, tó bá dáa bẹ́ẹ̀.
Torí ẹ ti ń repeat tó dáa bẹ́ẹ̀.
torí pé Ó tọ́ ni alájì, torí ó dà pé búbú tà ń bú wọn láti jọ ẹ̀, èébú yẹn ò wọ̀ wọ́n létí, ṣùgbọ́n àwa máa bá wọn sọ̀rọ̀ bíi ẹ̀gbọ́n àtàbúrò.
Ṣó dáa bẹ́ẹ̀. Pé káwọn náà bira wọn léèrè.
Káwọn náà bira wọn léèrè pé ìgbésí ilé ayé táwọn ń gbé, tọmọlọmọ kú tó wà ní mọ́ṣúárì, tá sì ń gbélé ayé láàfin àtàwọn lọ tán ń bọ̀, ṣó dáa bẹ́ẹ̀? Àwọn kan pè ọ́, mánéjà Naira Marley pè ẹ́ kó o fi bọ̀ wọ́n láṣìírí, àwọn ò tọ́jú ọmọ.
Ṣé kò yẹ
Tó lè dàbí Mohbad tó ń tọ́jú ẹ, ṣó dáa bẹ́ẹ̀?
Kódà.
Gbogbo tí Mohbad ń kó s'account ẹ, ṣé tí kó yẹn s'account ẹ nísìn? Gbogbo wọn ń lọ show back to back. Ṣé wọ́n rí Mohbad pè mọ́ kó lọ show? Ṣé wọ́n lọ pé Mohbad ní mọ́ṣúárì kò wá lọ sí show? Ṣó dáa bẹ́ẹ̀? Bàbá náà tó ń lọ́rọ̀ mọ́ lẹ́sẹ̀, bóyá ó lọ́mọ ni, bóyá ni bàbá náà ń bá wọn ṣiṣẹ́, bàbá ń ṣiṣẹ́ fáwọn kan ni lórí ọmọ wọn tó kú tí ìṣọmọ ọlọ́mọ.
Bóyá bẹ́ẹ̀ náà
Tó bá dáa bẹ́ẹ̀, ṣùgbọ́n lóòótọ́ tó bá jẹ́ pọ̀rọ̀ padà lọ sí mọ́ bàbá lórí pé wọ́n bá wọn kan ṣiṣẹ́, torí bàbá fi ìbẹ̀rẹ̀ pẹpẹ ọ̀rọ̀, bàbá sọ wípé ló Naira Marley kọ́ ló pa ọmọ àwọn.
Ó kọ́ lẹ́kọ̀ọ́ ni.
Wọ́n kọ́ lẹ́kọ̀ọ́ ni. Ṣùgbọ́n tọ́rọ̀ bá lọ padà yìí mọ́ bàbá pé wọ́n ń ṣiṣẹ́ fún àwọn kan náà ni, àwọn òbí bàbá pé ṣó dáa bẹ́ẹ̀, àwọn ìṣe ilé ẹjọ́ tí ó dá wọn lẹ́jọ́. Ṣùgbọ́n Alhaji tabarika bíra wa léèrè wò, Ṣáwọn èèyàn ò ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn ni? Ṣé rúùsì ló yẹ kí Wùmí máa jáde pé mánéjà Naira Marley pé òun?
Irúgbà tọ́rọ̀ níyì nígbà yẹn.
Alájí jẹ́ mi pé Wùmí ò sọ mọ́rọ́ rí pé mánéjà Naira Marley ó send message sóun, ó wá ń pè òun ní lemọ́lemọ́, òun ò gbé. Wùmí ò fìgbà kan bá wa sọ bẹ́ẹ̀ rí. Ó ṣe wá jẹ́ sínú jáde tó ń sọ̀rọ̀.
Èyí ló fi jẹ́ pọ̀rọ̀ Mohbad yìí ò yéèyàn tó tún wá, ó tún wá ń dàbí ìgbà tó ṣe ẹ̀tún Tọ́rọ̀ ọ̀rọ̀ tuntun lélẹ́yìí.
Àwa ń gbọ́rọ̀ tuntun mi. Bẹ́ẹ̀ ni ó ṣe jẹ́ pé ọ̀rọ̀ tuntun tí Wùmí ṣe ń sọ jáde wípé wọ́n ń bẹ òun, wọ́n send message sóun nípa ọ̀rọ̀ Mohbad, kó fi bọ̀ àwọn láṣìírí, àwọn ò tọ́jú, àwọn ò tọ́jú Mohbad.
Ọ̀rọ̀ tuntun ni.
Ṣé ìtọ́jú tó fẹ́ fún ẹyẹn ló wú ọ lórí ni àbí báwo? Èmi dẹ̀ mọ̀ pé kò sí irú ìtọ́jú tó lè fún Wùmí àti ọmọ tó gbé dání tí ó dàbí èyí tí Mohbad ń ṣe.
Ah, láéláé.
Ṣùgbọ́n ó ti fi hàn pé Wùmí ò fẹ́ràn Mohbad nígbà tó wà láyé. Wùmí ò fẹ́ràn Mohbad nígbà tó wà láyé. Ìbéèrè táwọn wà bí bàbá Mohbad pé ẹjọ́ bàbá Mohbad, àwọn wo lẹ̀ ń ṣiṣẹ́ fún?
Àbí àwọn náà ṣáà ti gbọ́ Nǹkan tí Wùmí sọ nípa wọn.
ohun tí Wùmí sọ. Àwọn wo ni bàbá Mohbad ń ṣiṣẹ́ fún o?
Tòró sọ pé òun máa
Látàrí pé ọmọ wọn ló kú tó wà ní mọ́ṣúárì, àwọn wo lẹ wá ń ṣiṣẹ́ fún?
Tòró sọ ó lóun sì máa.
Wùmí náà dẹ́ ń sọ pé, Alhaji Wùmí sọ pé tí àsìkò bá tó, òun ó sọ̀rọ̀. Ìgbà wo làsìkò tó fẹ́ tó Wùmí?
Àbí.
Tó dà mọ́ pé bí Wùmí ò bá máa gbọ́ wa, àwọn tí ẹ̀ ń gbọ́ wa.
Ìgbà wo làsìkò fẹ́ tó?
Wùmí, ìgbà wo làsìkò fẹ́ tó o?
Kódà Látọjọ́ kejì tí Mohbad ti kú báyìí.
Torí À ń kà ní méní méjì nísìnyí, yóò pọ̀ ọdún 3 tí Mohbad kú. Ìgbà wo làsìkò fẹ́ tó o, Wùmí? Tóró sọ wípé àsìkò ò tí ì tó tí wò ó sọ̀rọ̀. Ìgbà wo làsìkò? Ṣé lẹ́yìn ọdún 5 tó kù bá sí wà ní mọ́ṣúárì làsìkò fẹ́ tó kó tó sọ̀rọ̀ ni?
Àbígbà wo?
Àbígbà wo làsìkò tó fẹ́ tó o? Torí bá ṣe bí bàbá Mohbad ní béèrè, a ó bi Wùmí náà. Wùmí, láti àárẹ̀ ọ̀rọ̀ tí mánéjà sọ àtẹ̀tẹ̀ pé ọ̀fun tó gbé kọ́ wọn, ìwọ sọ pé ńgbà tásìkò bá tó ìwọ ó sọ̀rọ̀. Ìgbà wo làsìkò fẹ́ tó o? Ó ní àsìkò tí wọ́n, àsìkò ń bọ̀ tí wọ́n ń dóde. Ìgbà wo ni o àfẹ́ mọ̀? Bàbá Mohbad, bàbá ọmọ, ẹ kú ọ̀rọ̀ ọmọ o, ẹ sì kú gbádùn o. Tó bá jẹ́ pé lóòótọ́ ni ẹ̀ ń ṣiṣẹ́ fáwọn kan lórí ikú ọmọ yín tó kú, àwọn wo lẹ̀ ń ṣiṣẹ́ fún? Ẹ jẹ́ á mọ̀ o, a sì fẹ́ mọ̀.
Tó ẹ̀yin aráalé, a ti ṣí ojú òpó lẹ̀ látàrí pé bó bá jẹ́ ọ̀rọ̀ kan tàbí méjì, ẹ jẹ́ àjọ fi jomi toro ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí gọ́fúnà Ṣèyí Mákindé tìpínlẹ̀ Ọ̀yọ́ àti ọ̀rọ̀ ilé tí Wùmí sọ jáde yẹn.
Ẹ bá wa dá sí i.
Ẹ jẹ́ àjọ gbé yẹ̀wò ká wo bí ó bá ṣe rí ní apá ọ̀dọ̀ tí bí dédé bọ́ọ̀rọ̀ náà bá ṣe rí gan-an, ṣe é pé wọ́n ní tó bá kọjú sẹ́nìkan,
Bẹ́ẹ̀ni.
ẹ̀yìn ni ó kọ sẹ́lómi.
Bẹ́ẹ̀ni o.
Hello.
Ẹ kúrò lẹ́, Aláàjì.
Ẹlẹ́gbọ̀n àgbà, ẹ̀ mà káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o. Mo kí gbogbo àwọn ìyá wa o, mo kí gbogbo àwọn bàbá wa, mo kí gbogbo ilé lápapọ̀ o. Mo kí Big Lolly Mama, mo kí Arẹmọlẹ́kun of QH Radio, mo kí Mother General. Wọ́n ṣe o, ọkú gbogbo wa, ọkọ̀ ọjọ́ gbogbo wa o. Àjíǹde ara ó máa jẹ́ wọn ní sàárẹ̀ o, wọn ní fọjọ́ lọ́jọ́ lọ.
Àmín. Àmín, àmín.
Mo dẹ̀ ní senior prophetess Mama J náà. Mo kí gbogbo ìyá wa lápapọ̀, Mrs Monica Akin pẹ̀lú yáàfin Monica, mo kí àwọn náà, everybody, mo kí wọn. Ayé, mo kí ẹ̀yin náà.
Mo kí bàbá, mo kí yín.
Aláàjì, mo kí yín o.
Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì, mo pe nọ́mbà yẹn nìkan bíi past 10 lálẹ́ àná Nigerian time, ẹ̀ pick, bóyá ẹ̀ sùn ni. Mi ò Mi ò mọ̀.
Bóyá gbà ok. Ó dà kí mo wà studio mọ́ gbogbo ẹ̀ ńgbà yẹn, gbogbo ẹ̀ nẹ́tíwọ̀kì ti jápọ̀ ńgbà yẹn ni, ẹ má bínú, mo padà rí lálẹ́ pátápátá.
Àkókò dà lágbọ̀rọ̀ Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Aláàjì, tẹ́ ẹ gbàgbé ọ̀rọ̀ tibí, ọ̀rọ̀ láńlọ́dà tí mo bá yín sọ nípa ọ̀rọ̀ ilé.
Ṣé lè tẹ̀sán last week?
Bẹ́ẹ̀ ni, innovation yẹn tí wọ́n ń ṣe pẹ̀lú nǹkan tí ó wó ní ọ̀dọ̀ wa yẹn, wọ́n ti mount lé wa lórí, àwa mẹ́ta náà dẹ̀ ni. So méjì inú wa, ìkan ti sanwó 2 years, ìkan sanwó 1.5 years in expectance pé máa balance tiẹ̀ náà láìpẹ́, bọ̀ màálù tí ò nírù, Ọlọ́run ló ń ba léṣeṣe lọ́rọ̀ mi.
Ẹ ti ẹ nírù, ẹ nírù, ṣe é mọ̀ pé Ta ló sọ pé ẹ̀ ní mọ̀? Ta ló sọ pé ẹ̀ ní mọ̀ ọmọ káyè ẹ ní mọ̀ ọmọ?
Ẹ mọ̀ ká ẹni.
Ṣé ẹ mọ̀ pé ní tó kàn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ rí i pé gbà tí ẹ pè mí gbà mo wà Nàìjíríà last week, etí ẹ fi gbọ́ kí n sọ kankan lórí ẹ̀ ni pé ẹ rí i pé ẹ mọ̀mọ́ yín ti promise yín pé àwọn ò bá yín ṣe, ṣùgbọ́n ṣe é pé July ni àwọn fọkàn sí pé ẹlẹ́ máa ń san, ṣe ti get.
Ọ̀rọ̀ wọn landlord kò, ọ̀rọ̀ landlord Nàìjíríà ò rí bẹ́ẹ̀, wá kò mú yín papọ̀, á ní choice.
Ẹ bóyá torí bóyá torí tẹ wá ló ṣẹlẹ̀ lé ọ̀dọ̀ yín.
Ní tó ṣẹlẹ̀ ṣe bóun lọ olú ẹ̀kọ́ tó fún ara rẹ̀. Ẹ wò ó, káṣá máa wẹ́ Nàìjíríà ti kú náà, Nàìjíríà ìgbọ̀n tó ṣe máa ṣàánú wa ni.
Ẹ má wọrí. Ọlọ́run á ṣàánú, Ọlọ́run tó ti ń ṣàánú yín tẹ́lẹ̀, ẹ á túbọ̀ bá wa tún ṣàánú yín sí. Ẹ á dẹ̀ mọ̀ pé mọ̀mọ́ tí ó jẹ́ ìyá aláàánú wa náà, ẹ náà àbọ̀bọ̀ lọ́lẹ́ nìkan máa gbọ́ yín ní rédíò bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí bọ̀, tí wọ́n bá gbọ́ wa, màá tún padà báyìí tó ṣàlàyé fún wọn tá a bá parí.
Àmín. Ọwọ́ àwọn ìyá wa náà tó ń ṣàánú wa, ọ̀n ní ṣàárẹ̀ o, wọn dẹ̀ ní náwó àìsàn, wọn ní náwó òjijì o, wọn dẹ̀ ní gbọ́ ọwọ́ wọn gbọ́mọ pin o.
Àmín, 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 àmín,
Àjíǹde ló máa jẹ́ gbogbo wa o.
àmín.
So ẹ ṣé gan Aláàjì o. Ṣe rí, ẹ jẹ́ ká dá sí ètò Aláàjì. Ẹ wò ó, múdù mi ní ọ̀rọ̀ Nàìjíríà báyìí, ó ti mọ́ra mi ti lọlẹ̀ gan. Most especially ìgbà tí mo wo fídíò máa yẹn, mi ò tiẹ̀ lè wo tán ná.
Ṣé ibi tán ti ń du lọ́rùn?
Mi ò pé mú ìwà ayé Aláàjì, mi ò lè dá dúnbò adìẹ.
Ah.
Eléyìí kì í sọ̀rọ̀ pé kí ni o, ìyàwó mi léèrè tá a fẹ́ pa adìyẹ, bí ẹjọ́ tó wó Ọlọ́run bá ṣe ìyànà ẹ pa adìyẹ, ará àdúgbò ló máa ń bá mi wá pa. Tó bá ti wá pa fún mo lè ṣáàyàn ẹ̀ bọ̀ pé kí n ọmọ bí bó ṣe máa jẹ, bó ṣe máa jáporó yẹn bá ẹ̀mí mi ò lè kò kí ń gbé ẹran nìyẹn o. Ká má ṣe wàá sọ èèyàn.
Èèyàn.
Ṣe rí Aláàjì, ǹjẹ́ tó bá jẹ́ pé níbi rescue mission nìbọn ti ba máa yẹn tó kú, ṣé àwọn pé kò ní bá lù tó báyìí?
Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ ní nílára bẹ́ẹ̀ yẹn.
Tí n bá jẹ́ kan náà mọ bàbá yẹn pẹ̀lú nǹkan tó ṣe fún dáàdì mi yẹn nílùú tí kíní yẹn ti ṣẹlẹ̀, màá wá gbogbo ọ̀nà, gbogbo means, anybody tó jẹ́ olóṣèlú látòrí kánsílọ̀, wọ́n á gbúròó mi gbọ́ tí time bá tó. Wàláì tàlà. Ṣe rí, ọ̀rọ̀ kọ́ ni Ṣèyí Mákindé sọ yẹn o, wàláì ọ̀rọ̀ kọ́ ló sọ. Ó tún promote àwọn youth láti máa ṣe kidnapping. Ó ń promote wọn ní now.
Àwọn èèyàn dẹ̀ wà ní ara ló ta wọ́n lára ló ta pé kán lè bá tètè tú àwọn èèyàn lẹ̀.
Ok, Aláàjì, ara ò bá ó ń ṣe gbogbo nǹkan tó máa ṣe torí political ambition tiẹ̀ ní. Ṣẹ́rí àwa Nigerians bá ṣe ń mi ò mọ, ṣẹ́rí àwọn era tó pera wọn Gen Z yìí, wọn ò ní orí tó ń rò. Mi ì sọ̀rọ̀ láti sọ, wọn ò ní ròrì. Ẹlòmíà sọ̀rọ̀ báyìí, ẹ tún wò ẹ fún sọ̀rọ̀ ẹ pé ṣé èèyàn tó sọ̀rọ̀ yà àbẹ̀ ẹran. Ṣèyí Mákindé ò ṣe dáadáa rárá, nítorí ẹ kó sọ kọ́ ló sọ yàtọ̀. Tí èmi bá jẹ́ gómìnà Ọ̀yọ́ State lẹ́nìí, what I will do is I will call a meeting fún gbogbo gómìnà South West. Máa pe meeting fún gbogbo lọ́balọ́ba ilẹ̀ Yorùbá. Ó yá, ẹ wá lọ pé gbogbo àwọn àjìjàgbara yín ní ìletò kọ̀ọ̀kan. Mélòó làwọn tó wá ṣe iṣẹ́ yẹn? Ṣé gbogbo táwọn ní ká gbọ́n, ṣé wọ́n tó 2,000 ni?
Ah,
Àbí o.
Nígbà
2,000 kẹ.
Ah.
tí gbogbo ìletò létò, mo pọ̀ sọ́dọ̀ lájì, nígbà tí gbogbo ìletò létò, tí governors bá ṣe meeting, tí wọ́n pe gbogbo ọba nílẹ̀ Yorùbá, tí wọ́n wá kàn sí gbogbo ìletò wọn, gbogbo àjìjàgbara, gbogbo tó mọ̀ pé wọ́n dá tó jẹ́ ọlọ́dẹ, gbogbo àwọn security agencies, private ní o, local ní o, tí gbogbo wọn wá wá, táwa provide mọ́tò fún ọ tá a tó bí i 10,000, táwa fọ́ sínú ìgbẹ́ yẹn, ẹni máa kú á kú, ẹni máa kú á kú ni. Tí wọ́n bá ṣe báyẹn fáwọn bandit yìí, tí wọ́n jẹ́ kó yé wọn pé àwọn tẹ́ ń gbé yìí o, tó bá bẹ̀rẹ̀ operation, ẹni tó rí bá yọ ló wálé, ẹni tó bá wálé kó bá kíní yẹn lọ. Àwọn náà wọ́n á súra kì, wọ́n wò pé ah, ó dà pé àwọn people ti jí, but ẹ̀ ń kidnap èèyàn, ẹ̀ ní ẹ fẹ́ lọ rescue, ẹ fẹ́ kọ́ èèyàn kú, ẹ wá sọ ransom, ẹ mọ̀ pé ẹ ń promote àwọn míì láti lọ máa ṣe kíní yẹn ni. Now president wa ń rí, àwọn governors ń rí, àwọn army general generals wá ń rí bí nǹkan ẹ̀ ṣe ń ṣẹlẹ̀. Now tọ́bọ̀ wá rí àwọn tí wọ́n mú by chance, ẹ̀ tún ní kó darapọ̀ mọ́ wa nílùú pé wọ́n ti repent.
Àwọn army ló release the press release nígbà tó sọ tí wọ́n ẹ jẹ́ mọ̀ pé ọ̀gá ọlọ́pàá náà tuntun release tiẹ̀ náà tó sọ pé they are our people, pé wọ́n Nàìjíríà ni wọ́n kọ́ tó lọ kí wọ́n tó lọ bọ́ síbi tó ń bọ́ sí, pé kò sí nǹkan tó bá pé ká darapọ̀ mọ́ wa. Tí tó bá yẹ pé ọmọ tiẹ̀ ni wọ́n dú bẹ́ẹ̀ yẹn àbíyàwó ẹ̀ ni wọ́n dú sí, statement yẹn máa tẹnu jáde. Àbí tẹ́ pé irú ìjẹta àbá nà tẹ́ pé first born Ṣèyí Mákindé ni wọ́n dú, ṣé ọ̀rọ̀ ransom la máa sọ? Alhaji, within 7 hours tí kílẹ̀ ti ṣẹlẹ̀, wọ́n á mú gbogbo wọn. Ebèlẹ̀ ti máa mọ̀ pé àwọn tó ń ṣe òṣèlú Nàìjíríà yìí, wọn ò ní àánú mẹ̀kúnnù lójú, wọ́n rí wa gẹ́gẹ́ bí ẹran. Sincerely speaking, àní mò ń sọ fún pé níbi tí Nàìjíríà wà yìí, àwọn top top politician Nàìjíríà yìí, wọn ò jẹ ẹran màálù mọ́. Mò ń sọ fún yẹn, rò péré ni mò ń ṣe ni. Wọn ò jẹ ẹran màálù mọ́, ẹran èèyàn ni wọ́n ń jẹ.
Ah.
So Alhaji, ẹ lọ bá research yín dáadáa. Tí n bá sọ̀rọ̀ fún yín, ẹ bá bẹ́ẹ̀ ni. So ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójú. Ṣèyí Mákindé address àwọn ọmọ ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ẹ wọ́n bóyá sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé carnival ló pọ̀ ṣẹlẹ̀. Ẹ wọ́n gba tí olóyè Alhaji Hamzat Oríyọmí ń sọ̀rọ̀, bàbá yẹn ń ké ni náà. Ẹ máa rí nínú ẹ̀ pé léyìí ó pọ̀ jọkùnrin ní nǹkan tó rí yẹn kọjá ẹ̀mí ẹ̀. Alhaji Oríyọmí Hamzat ń ké láti inú wa, ẹ mọ̀ pé léyìí wọ́n ń fi ọkọ̀ bọ́n ṣe sọ pé wọ́n fẹ́ fọkọ̀ akíngbé tó lórí nǹkan tó ń sọ yẹn, wọn ò lè control ẹ̀. Wẹ́wẹ́ àwọn tá a pè lórí wa, ó ń sọ sàkàbẹ́ ni pé normal thing ló ṣẹlẹ̀. Ìlẹ́kọ̀ọ́ mọ́ tí ẹ̀rọ fún ẹ̀tọ́ dúnbú ṣáà tí ní wọn ti ní mú wọn ará bí yẹn, ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n á ti mú wọn. Ibẹ̀ la sọ pé a lórí tá à ń rò. Ẹ máa wo ordinary primary election, primary tí wọ́n ṣe lẹ́njọ́ mẹ́ta, ẹ wo bí wọ́n ṣe ń ṣe, ẹ wo bí youth ṣe ń rẹ́rìn bẹ́ẹ̀ ni pé Nàìjíríà ti wà òkè, bẹ́ẹ̀ ni pé kò sí kankan tó ṣẹlẹ̀ Nàìjíríà. Ọjọ́ wo la fẹ́ ṣe lè dà? Báwo la ṣe fẹ́ sọ fún wọn tó máa fi yé wọn? Nígbà kan sẹ́yìn, mo sọ fún yín, mo ní ta bá ń ka àwọn tí wọ́n ń jàjàgbara fún Nàìjíríà lọ́kàn lóòótọ́, mo ní mi ò tí ì rí anybody. Ẹ bèrè lọ́bí gba ẹ ní Sowore ńkọ́? Mo sọ fún yín, mo ní Sowore àti Ọ̀ṣọ́mọlẹ̀, same thing ni wọ́n. Now ẹ wò kọ́ Sowore náà ṣe Nàìjíríà sí.
Sowore tó lọ ń visit El-Rufai ìgbà tó grant El-Rufai ní bail.
Tí wọ́n bá múyàn ó ṣe tó bá ní.
Ok.
Sowore ló ń visit ẹ, ló ń kí ẹ jẹ, ló ń rẹ́rìn.
Now ẹ tún máa wò ó, ẹ bá wọ àwọn èèyàn nísìnyí, ẹnìkan ó lọ ṣe fake document pé ọmọ ìlú mélòó ní HIV. Ó dẹ̀ ṣe document yẹn as doctor's report tó bá kẹ́ ẹ̀ pé ọmọ ilé HIV and fake ni. Ìlú mélòó wà lọ gbé ẹni yẹn, ó tì mọ́lé. Sowore ni wọ́n oppress ẹni yẹn ni pé òun máa lọ gbálẹ̀, òun á lọ discontinue case yẹn. Kí ni Sowore ń promote? Now some one young guy náà tún gbé jáde ní last week pé ọmọ Adékúnlé Gold tó bí egbò ti kú. Ó dẹ̀ ṣe RIP ẹ̀ through social media. Adékúnlé Gold lọ gbé ẹnìyẹn, wọ́n arrest ẹ̀. The same Sowore tún lọ, ó lọ gbẹ, ó náà máa lọ gbẹ ní ẹlẹ́pẹ́ wọ́n oppress ẹ̀ ni. Alhaji, ṣé activist à ń wá rè? Ṣé òun grant àwọn èèyàn free láti ní follower ní side ẹ̀ ní àbúnjà fún ẹ̀tọ́ ẹ̀mọ ènìyàn tinú tọkàn? So many things has gone wrong in this country. Nigeria is dead. Bí mi ṣe ní Nàìjíríà sí nìyẹn o. Come 2027, Alhaji, àmọ́ nǹkan tí Nàìjíríà yìí máa dà, because n tó lè mú Tinubu sọ jáde lórí press release pé wọ́n fi ìpànà Nàìjíríà, wọ́n fẹ́ fi bàjọba òun jẹ́ ni, either they like it or not, olóṣèlú alágídí lòun, I'm coming back in 2027. Ṣé bàbá yìí ní ìrora àwọn ọmọ Nàìjíríà lójú lọ́kàn for a whole sitting president to utter such statement publicly? Ó tún sọ again, ó ní bóun ṣe wà yìí, ó ní káwọn APC fan àbí APC kìíní kan pé kó jáde kó lọ dìbò ní o, pé kó fìgbẹ́lẹ̀ fàgbé kó lọ́ba ti dìbò tán. Kí ló insinuate? Kí nìyẹn mean? Nàìjíríà ti kú, Nàìjíríà ò lè látúnṣe mọ́. Ọlọ́run nìkan Ló ní ẹ̀mí àwa tá a wà ń bẹ̀ báyìí lọ́wọ́ pẹ̀lú nǹkan tá à ń rí yìí. Ẹ ṣe wọn kí wọ́n fi àwa Nigerians, wọ́n fi ẹ̀mí wa, wọ́n fi ṣe business ni. Ẹ wá dúró kan tó ti ń ṣẹlẹ̀ láti tó ní north, tó ti ń ṣẹlẹ̀, tó ti ń dé ọ̀dọ̀ wa mi báyìí. Solution wo ló jáde wá látọwọ́ federal government, látọwọ́ state government, látọwọ́ local government? Solution wo ló jáde wá láti gbàtà tí ń sọ̀fà kínní? Hello?
À ń gbọ́ yín.
Kódà à ń farabalẹ̀ gbọ́ yín ni.
So to me o, bẹ́ẹ̀ mi ṣe lọ́rọ̀ Nàìjíríà, Nàìjíríà is far far gone, Nàìjíríà is dead. Ọlọ́run nìkan ló ní ẹ̀mí àwa. Ẹ̀yin tẹ̀sí láǹfààní àti wà ní diaspora tó, mo kí yín kú oríire. Bọ̀ àánú ta wà ń lé, fine, Ọlọ́run ló lẹ̀mí wa. Tá a bá ti sùn, tá a ti jí, a kà pé it's another bonus fún wa. Bá ṣe live Nàìjíríà nìyẹn.
Ó ga.
So lórí ọ̀rọ̀ Wùnmí àti kínní alájíjẹ rí i nígbà tí Yomi Fabiyi tó ti release pé wọ́n ti competition fún bàbá Mohbad àti Wùnmí kó wá rojọ́ ní Àbújá àbí ní gbogbo ẹ mọ̀ pé Wùnmí tuntun kò jáde, ó ti lọ grant interview. Ara ẹ̀ náà ní gbogbo kàtìkàtì tí wọ́n ń sọ yìí. Èmi o, bàbá Mohbad ṣiṣẹ́ fẹ́ nìkan o, manager Naira Marley pé Wùnmí o, gbogbo yẹn ò kan èmi. Alájà ànípòlò tèmi bẹ́ẹ̀ ni pé kí bàbá Mohbad provide àdúrà, kí Wùnmí náà jáde kó sọ nǹkan tó ṣẹlẹ̀ fún wa ní òru 11th mọ́jú 12 nínú ilé lọ́jọ́ yẹn.
Ló bá tán.
Wọ́n wá ṣàlàyé fún wa. Ẹnìkan iṣẹ́ fẹ́ nìkan yẹn, ẹnìkan pè ẹnìkan yẹn, I'm less concerned. Ìyẹn àwọn máa tún máa fi máa drag ọ̀rọ̀ lọ títí, kò kọ́ èmi. Àní kí bàbá Mohbad sẹ́ kó fa Mohbad, kó fa àdúrà lẹ̀, ó yá wá sọ fún wa òru 11 mọ́jú 12, kí ló ṣẹlẹ̀ sẹ́gbọ́n ẹ̀ Wùnmí? Òru 11 mọ́jú 12, kí ló ṣẹlẹ̀ sí ọkọ ẹ̀? Àfẹ́ mọ̀ ntẹ́mi wà áfítà nìyẹn. Tí wọ́n bá ti rẹ̀dí àti ṣe yẹn, ṣe rí pé bàbá mi lọ ń bọ̀ yẹn, aláàjì, tí bàbá bá jọba tí ìfàdúrà lẹ̀, tí mo dẹ̀ mọ̀ pé kò lè fàdúrà lẹ̀, ọ̀rọ̀ ò lè lójútùú, because tá bá lọ tá bá bọ̀, ta la fẹ́ mú kókó wá fún wa lóòótọ́ ọ̀rọ̀? Ṣèbí dáhùn mẹ́ta àdúrà ni.
Bẹ́ẹ̀ni.
Ókè, ẹ fi Wùnmí lè fàdúrà lẹ̀, ẹ fẹ́ lọ máa mú àwọn ọmọ ẹ̀sìn, ẹ fẹ́ lọ máa mú àwọn tó wà nulẹ̀. Ókè, ọmọlọ́mọ la lè ránṣẹ́ dé tòròtòrò àbí? Tábà tí ọmọ àti ìfọ̀n méjì yẹn lẹ̀, ọ̀rọ̀ tí lójútùú. Àánú mi tó sọ pé bàbá lè ṣiṣẹ́ fẹ́ nìkan, ó bẹ̀ pé bàbá dòní ní ever takú òun, because àdúrà ló fi ń fún wọn lẹ́pọ̀n. Ó mọ̀ nǹkan tó ń ṣe, àdúrà ló fi ń fún wọn lẹ́pọ̀n. Kò sí nǹkan tí Wùnmí lè sọ láyé yìí bàbá máa fi ṣoṣù á fi para ni. Ó kàn lè ṣe wùrùnwùrùn kóun náà kàn sọ̀rọ̀ méjì mẹ́ta lórí platform ẹ̀. Ǹjẹ́ máa gbọ́mọ nìyẹn, ǹjẹ́ máa gbọ́mọ nìyẹn. Àdúrà náà fi ń fún bàbá lẹ́pọ̀n, because àdúrà play vital role nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn, and without àdúrà you can never bring Wunmi down láyé láyé. Ohun tèmi sọ̀rọ̀ ẹ̀ ní aláàjì, ẹ ṣe gan lẹ́ẹ̀kan sí gbogbo wọn yà wá, mo kí yín o.
Ẹ ṣeun.
Ẹ ṣe gan, máa bí tòbọ̀.
Ayé gbẹ̀ngbẹ̀, ẹ jẹ́ àdàdúró lápá bí. So ní abala kejì lórí ètò, a jẹ́ pé a máa tẹ̀wájú tó bá di lábala ẹlẹ́ẹ̀kejì. Ẹ jẹ́ á máa lọ for now.
À ń lọ for now, à ń padà bọ̀ láìpẹ́ láì jìnnà. Ẹ máa gbádùn ètò orin wa lọ́lọ́kan òjọ̀kan.
Lẹ́lẹ́kejì, láìpẹ́.
Ẹ ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wa gbọ́ ètò tí ẹ wà lórí ètò títí dàkókò yẹn, ṣe ojú òní tiwa.
A ní pẹ́ padà o.
À ń padà bọ̀. Eré o, eré kàbìtì.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Hey, hey! Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó rùn ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party jákèjádò àgbáláyé.
Láyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀‐èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Wèrè la fi ń wo wèrè.